Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè lókè ọ̀run. A dúpẹ́ torí pé Èdùmàrè tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti tún jáde lọ́sàn-án yìí láti tan ìmọ́lẹ̀ fún ayé. Gbólóhùn kínní tí mo máa kọ́kọ́ sọ leléyìí ká tó wọnú ọ̀rọ̀ yẹn lọ. Ó ní pé kí ni o, gbogbo iná tí a torí mi dá. Ìwọ tó ń wo prógrámù yìí, iná tí ayé torí rẹ dá, egbò tí ayé torí rẹ wà, ṣìgìdì tí ayé torí rẹ rán níṣẹ́, láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, ó di back to sender. Ẹbọ kó máa tọ ẹlẹ́bọ, ìpè kó máa tọ elépè, àṣàsí kó máa tọ alásàsí. Gbogbo àwọn ìṣẹ̀dá tínú ń bí wọn torí pé à ń tàn mọ́lẹ̀ fáyé rí, tí wọ́n ń nawọ́ ibi láti dá wa dúró, gbogbo ẹ̀dá tínú ń bí torí wípé ò ń tan ìmọ́lẹ̀ fún ayé rí nínú òfì, nínú ọ̀la, kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni a ṣe lówó àbí bẹ́ẹ̀ náà ni a ṣe ní wealth, ṣùgbọ́n nínú òfì, nínú ọ̀la, ọmọ pàǹdọ̀rọ̀ wa ó ti wá ń dàgbà. Ìgbà tí ìkòkò tó ń ṣeṣu ẹnìkan ò gbọ́, ìgbà tó dó fẹ́ bẹ̀rẹ̀ sí ní gúnyán, wọ́n wá ń gbọ́ pòlápòlá ariwo ta. Mo gbà ládùúà, ta ló ń bínú ògo rẹ nínú ilé tó wà, nínú ilé tó ti jáde, nínú ẹbí tó ti jáde, tó ń sọ̀rọ̀ rẹ láì dáa? Gbogbo ẹ̀dá tó ń lé eku sí, tó ń léjò sí ọ, tó ń wá ìpalára fún ọ nígbà tí ìwọ ń wá àánú fún wọn, ọba onímájẹ̀mú lórí ilẹ̀ kó máa ṣèdájọ́ wọn.
Àṣẹ.
Bá a ti sọ bẹ́ẹ̀ ló máa rí o.
Àmín.
Àwa ò gbógun ti ilé awo, a ò gbógun ti ilé àfáà, gbógun ti ilé pásítọ̀ o. Ṣùgbọ́n ẹni tó torí wá wọlé pásítọ̀ fàdúrà òdì, ẹni tó torí èmi àti ìwọ tó ń wo program yìí tó lọ dorí àbẹ́là kodò, oh my God, ẹni tó torí èmi àti ẹ tó lọ miṣẹ́rẹ́ tó sọ̀rọ̀ òdì, ẹni tó torí èmi àti ẹ tó lọ ń ka tàbátì àdá, tàbí tó lọ ń pe tó lọ ń kó hàn tó tí ò yọ, tàbí tó wá lọ kó àgàjọ lọ́gànjọ́ òru lóríta, láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ lórí ilẹ̀, ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní pè wọ́n lójijì.
Àmín.
Ẹbọ kó pẹlẹbọ, ìpè kó pelébò, àṣàṣì kó tọ alásàṣì lọ.
Àmín.
Gbogbo ẹ̀dá tó bá súre fún ọ, kí wọ́n ríre gbà.
Àṣẹ ń tẹ̀dùn.
Ẹ̀dá tó súre fún wa sà, kí wọ́n ríre gbà.
Àṣẹ wà.
Ẹ̀dá tó ṣàánú fún wa, kí wọ́n rí àánú gbà.
Àṣẹ wà.
Ẹ̀dá tó perí wa níbi, ibi kó wọlé tọ̀ wọ́n.
Àṣẹ tẹ̀dùn.
Bọ́ wọlé kí ibi ó wọlé wọn, bọ́ rìn ní títì, ibi kó lé wọn mú. Bọ́ jòkó kalẹ̀, kó jòkó sórí ibi. Bí wọ́n dìde, kí wọ́n bá ibi rìn. Ibi tó bá wọn wọlé ayé kó lọ bẹ̀rẹ̀ sí ní wá wọn kàn.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà.
Àmín.
A ní pé kẹ́ni tó fẹ́ jẹun á jẹun o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó ń torí èmi àti ìwọ tó ń wo prógrámù yìí, tó ń torí wá sáré ibi kiri, dandan ni o, ó di dandan àfàìdán. Tipátipá báyìí ní ṣòkòtò wọ̀dí òkú, ogun ọ̀run á ṣèrìbọmi ìparun fún wọn.
Àṣẹ.
Ẹ rí topic tá a lò lọ́sàn-án yẹn, topic yẹn lágbára díẹ̀, topic yẹn lágbára díẹ̀, torí pé a ò ní lájú wá sílẹ̀ kógun ẹ̀sìn kó tó wá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ rí topic yẹn, ó ń fi hàn wá ibi tí àwọn òjíṣẹ́ Ọlọ́run títí kan Jésù Olùgbàlà, ibi tí wọ́n ti ń fi àmì hàn wípé mùsùlùmí o, ẹ̀sìn tó dáa ni, pé láti kírun kì í ṣẹ̀ṣẹ̀. Lóòótọ́, ó lè yàtọ̀ sí dìwé táwọn èèyàn fi ń kírun o láyé tí wáyé o, torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ ló ti wọnú ọwọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wọnú nǹkan. Ṣùgbọ́n Bíbélì ń jẹ́ kó yé wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo Revelation yẹn sà, ká tó go too far. Revelation chapter 4, ká jẹ́ kọ́kọ́ rí bẹ́ẹ̀ yẹn náà wípé Islam, ẹ jẹ́ kí message kó kan gbogbo èèyàn, àtàwọn aláwo, àtolóṣùgbó, àtọlọ́ya, àti oníṣàngó, àti bàbá pásítọ̀, àti bàbá wòlíì, àtàfáà. Ẹ jẹ́ kí message yìí dọ́dọ̀ wọn wípé kí ni o, nípìnlẹ̀ṣẹ̀ gangan, nípìnlẹ̀ṣẹ̀, the real religion. Mo mọ̀ fáwọn Christian kan mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ o. Èmi gbà fáwọn bí Isa, mo gbà fún Jésù, but ẹ gbọ́ mi dáadáa, ní ìpilẹ̀ṣẹ̀ gangan, ẹ̀sìn tí wọ́n ń pè ní Islam, òun làwọn èèyàn ń practice. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀sìn ìṣẹ̀ṣe ló kọ́kọ́ wà.
Ṣùgbọ́n àwọn tó ń sọ wípé Abraham, ànábì Ibrahim, wípé ó practice Islam, wọn ò jẹ̀bi o, torí ìwé ìfihàn ó fi yé wa wípé àwọn áńgẹ́lì ló di ọ̀run àti àwọn ẹ̀dá alààyè mẹ́rin wípé wọ́n tẹríba níwájú ìtẹ́, which is wọ́n kírun. Ṣùgbọ́n àwọn kan wà, ọ̀tá mùsùlùmí ni wọ́n, àwọn kan wà, ọ̀tá Kìrìsìtẹ́nì ni wọ́n. Wọ́n farawọlé bíi pé ẹlẹ́sìn mùsùlùmí ni wọ́n, wọ́n farawọlé bíi pé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni wọ́n. Wọ́n wá gbé orí ọ̀fẹ́ àdàmọ̀dì àti ẹ̀sìn ìpáǹlé, wọ́n gbé wọnú Islam àti Christianity láti balẹ̀ ayé jẹ́. Ẹ máa rí gbogbo ẹ̀ nínú Bible lẹ́ni. Gbogbo nǹkan tá a bá sọ ń bí, a ní Bible backup, a dẹ̀ ní Quranic backup, a dẹ̀ ní ìwé odù tó back wa up. So kò sí àròsọ kankan, we are making research tirelessly. Orí ọ̀fẹ́ la rí gbà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo Revelation yẹn náà kẹ́ tó sọ̀rọ̀, kẹ́ tó wọlé sàáfà. Yes sir.
Revelation, nǹkan tó ń pè Revelation, òun náà ni pé nígbà tí Ànábì Ìsá kú tán, Jésù kú tán, ẹ̀mí rẹ̀ ni ó fara hàn ọmọọṣẹ́ tó ń pè ní John. Ẹ̀mí rẹ̀ ló tẹ̀ ń jíṣẹ́ fún John pé nǹkan báyìí tí ó ṣẹlẹ̀ nígbẹ̀yìn ayé rèé o, èyí tó ṣẹlẹ̀ kọjá rèé o, èyí tó tó wá ṣẹlẹ̀ lélẹ̀ o. Ó wá fi wá ní wọ́n wá kọ síbẹ̀ ní ìfihàn orí kẹrin yẹn pé lẹ́yìn nǹkan wọ̀nyí èmi wò ó, sì kíyèsí ilẹ̀kùn kan ṣí sílẹ̀ ní ọ̀run. Ohun kìíní tí mo gbọ́ bí ohun ìpè tí ń bá mi sọ̀rọ̀ tí ó wí pé, gòkè wá ìhín, èmi yóò sì fi ohun tí yóò wù lẹ́yìn ọ̀la hàn ọ́. Lójú kan náà mo sì wà ní ẹ̀mí, sì kíyèsí atẹ́ ìtẹ́ kan ní ọ̀run, ẹnìkan sì jókòó lórí ìtẹ́ náà. Ẹni tí ó jókòó náà sì dàbí òkúta jaspi àti sárúdì ní wíwò, òṣùmàrè sì ta yíká náà ìtẹ́ náà ká, ó dàbí òkúta smaragdu ní wíwò. Yí ìtẹ́ náà ká sì ní ìtẹ́ 24, àti lórí àwọn ìtẹ́ náà mo rí àwọn àgbà 24 jókòó tí wọ́n ní aṣọ àlà, adé wúrà sì wà ní orí wọn. Àti láti ibi ìtẹ́. Ihun tí mò ń kà yìí, ìròyìn ọ̀run ni, ṣùgbọ́n ó ní nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́yìn wá ọ̀la nílé ayé, torí gbogbo nǹkan tá bá fi àlọ́run ló máa ń ṣẹlẹ̀ nílé ayé pátá. Tó o bá lálàá, ó máa ń ṣẹlẹ̀, ó sì á máa ń ṣẹlẹ̀ nígbà tó bá lálàá. Èmi máa ń lálàá dáadáa. Tí n bá tẹ ìgbẹ́ mọ́lẹ̀ lójú àlá, tí n bá délé ayé wàláì, ó sì ń rí ni wọ́n fún mi ní, ó ṣeé ṣe 1,000 ó bọ́ sọmi sí mi lọ́wọ́. So tó bá fi nǹkan nìyẹn lójú àlá, ó máa ń ṣẹlẹ̀ lójú ayé. Àti láti ibi ìtẹ́ náà, mọ̀nàmọ́ná àti àrá àti ohun tí jáde wá, fìtílà iná méje sì tàn níbẹ̀ níwájú ìtẹ́ náà, tí í ṣe ẹ̀mí méje ti Ọlọ́run. Àti níwájú ìtẹ́ náà sì ní òkun bíi díngí, ó dàbí kírísítálì ní àárín ìtẹ́ náà. Àti yí ìtẹ́ náà ká ní ẹ̀dá alààyè mẹ́rin tí ó kún fún ojú níwájú àti lẹ́yìn. Ẹ̀dá kìíní dàbí kìnìún, ẹ̀dá kejì dàbí ọmọ màálù, ẹ̀dá kẹta dàbí ó sì ní ojú bíi ti ènìyàn, ẹ̀dá kẹrin sì dàbí idì, bí idì tí ń fò. Àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà tí olúkúlùkù wọn ní ìyẹ́ mẹ́fà kún fún ojú yíká àti
Ibi tá à ń lọ gangan la dé yìí o. Iṣẹ́ táwọn ẹ̀dá àlàyé mẹ́rin yẹn ní ọ̀run tí wọ́n ń ṣe, òun ni Jésù, ẹ̀mí Kristi, ló fi ń wọn Jòhánù yìí o. Babaláwo, ẹjọ́, ẹ gbọ́rọ̀ yìí dáadáa, ó kàn yín. Ìyá onífà, ìyá ọlọ́ṣun, ọ̀rọ̀ yìí kàn yín. Bàbá pásítọ̀, ọ̀rọ̀ yìí kàn yín. Àáfàá, ọ̀rọ̀ yìí kàn yín. A ní ìdí àti ìjà, àwọn nǹkan kan ní òye wa. Àwọn tó mú oore ọ̀fẹ́ tipátipá wọnú Kristẹni, wọ́n bà nǹkan jẹ́. Bí Jésù ṣe, Jésù ò ẹ́fà sọ pé Kristẹni lòun tó fi kú. Ìgbà tí Jésù kú tọ́lọ́ tó bẹ̀rẹ̀ sí ní pe àwọn ọmọlẹ́yìn ẹ̀ ní Kristẹni, àwọn tó dàbí Jésù.
Kí ló sì fà á ni pé
Ẹ tiẹ̀ ṣì ń bọ̀. Ẹ̀yìn ìgbà tí Jésù kú ni a bẹ̀rẹ̀ sí ní wò pé àwọn tó ń sin Ọlọ́run bí Kristi Jésù ṣe sìn ní Antioch láti pè wọ́n bẹ́ẹ̀. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, òní pé kí ni ẹ̀sìn tí Jésù bá lọ́wọ́ Mósè, ẹ̀sìn tí Jésù bá lọ́wọ́ Father Abraham, ànábì Ibrahim, ẹ̀sìn yẹn ni Jésù náà sìn in a different dimension. Lóòótọ́, Jésù kéde oore ọ̀fẹ́ ṣùgbọ́n oore ọ̀fẹ́ tí Jésù kéde kọ́ ni táwọn èèyàn wá ń ṣe yìí o.
káàkiri,
Then àwọn tó jẹ́ ará Greek, màá fẹ́ kẹ́ lọ, ẹ̀yin ni màá fẹ́ kẹ́ ṣiṣẹ́ ibẹ̀ yẹn. Àwọn Greek, àwọn gangan ni Romans. Àwọn gangan ni wọ́n takò àwọn Hébérù. Àwọn Hébérù yìí kẹ̀dẹ̀rẹ́, àwọn gangan ni ìran Abrahamu. Àwọn ni ìran Isaki. Àwọn ni ìran Jacobu tí wọ́n padà lọ form Islam nínú wilderness tá a pè ní the land of the Arabs. Ó dẹ̀ ní nǹkan tó fà á, kò sí nǹkan tó ń jẹ́ Arab.
Bẹ́ẹ̀ni, ilẹ̀ ló ń jẹ́ Arab, kì í ṣèdè.
Igbó dídí ló ń jẹ́ Arab.
Bẹ́ẹ̀ni.
So gbogbo kínní yìí, a ní láti understand it. A rí i pé àwọn oníṣẹ̀ṣe ti fẹ́ máa bẹ̀rẹ̀ wàhálà gidi pẹ̀lú Muslim báyìí, wọ́n ti ẹ̀ gbà fún wọn mọ́ báyìí. A rí i pé àwọn mùsùlùmí, wọn fi wà kan gbà fún Christian, wọn fi wà kan gbà fẹ́nìkan tẹ́lẹ̀. Meanwhile, plan Ọlọ́run kọ́ lélẹ̀ fún ayé. Báwo lọ́lọ́run ṣe máa dá ilé ayé kalẹ̀ gbàtọ́ Ọlọ́run ò ṣe wèrè? Ọlọ́run ń ya wèrè náà. Ọlọ́run ò lè dá wa pé ká máa bára wa jà. God is not a sadist. Olórí burúkú òbí ló máa bímọ kalẹ̀, ló máa ní pé kó máa jà nídùúnú òun. Ó dá wa pé ká lè máa sin òun ni. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá mi parí ẹ, ẹ̀yin ẹ máa sọ tó pọ̀ nù ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni, àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà tí olúkúlùkù wọn ní ìyẹ́ mẹ́fà kún fún ojú yíká àti nínú, wọn kò sì sinmi ní ọ̀sán àti ní òru wípé, "Mímọ́, mímọ́, mímọ́ Olúwa Ọlọ́run Olódùmarè, tí ó ti wà, tí ó sì ti ń bẹ, tí ó sì ń bọ̀ wá." Bí ìgbà téèyàn ń ké Fátíà tó ń yin bàbá rẹ̀, tó ń ké Kùrùsíyù tó ń yin bàbá rẹ̀, tó ń yin Ọlọ́run ọba rẹ̀. Nígbà tí àwọn ẹ̀dá alààyè náà bá sì fi ògo àti ọlá àti ọpẹ́ fún ẹni tí ó jókòó lórí ìtẹ́, tí ó ń bẹ láyé àti láéláé, àwọn àgbà 24 náà á sì wólẹ̀ níwájú ẹni tí ó jókòó. Yẹn ni pé wọ́n á tẹríba lórí ìtẹ́, wọ́n á sì tẹríba fún ẹni tí ń bẹ láàyè láyé àti láéláé, wọ́n á sì fi adé wọn lélẹ̀ níwájú ìtẹ́ náà.
Ẹ jẹ́ kí wọ́n lọ máa parí ìyẹn nílé wọn. Àwọn àgbààgbà 24 wọ́n tẹríba, wọ́n fi adé wọn lélẹ̀.
lélógún
That means ìran àwọn ládéládé ní ìran àwọn tó bá gbà fún Jésù, Ànábì Isa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ wà ń bẹ o, torí pé ìran Yorùbá ló ládé nínú ayé ń bí. Ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́run, òun ni Yorùbá ń píríṣì láyé. Ibi tí Yorùbá ti wá so pọ̀ mọ́ Áfíríkà tó fi káàkiri àgbáyé gẹ́gẹ́ bí aláwọ̀ dúdú, a sì máa sọ̀rọ̀ débẹ̀ bí àwọn Ábúráhámù bí wọ́n ṣe bá wa jẹ, bá wa mu nílẹ̀ adúláwọ̀, a sì máa sọ̀rọ̀ débẹ̀. Bàbá, ẹ jẹ́ ká lọ wo ibi tí Ábúráhámù tó ti bẹ̀bẹ̀ fún Ishmaeli. N tó dá wàhálà lẹ̀ la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn nǹkan tó dá wàhálà lẹ̀ sínú ayé lẹ́ni, tó bẹ́ wàhálà gidi dé, tí wàhálà fi bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, òun la fẹ́ tírìtì lẹ́ni. Màá fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ dáadáa. Ọmọ ìlérí wà lóòótọ́. Ẹ̀rí àwọn Kírísítẹ̀nà ní àwọn lọ́mọ. Paul ló dá wàhálà ilẹ̀. Paul ló sọ fún wọn pé ẹ gbọ́ o, Ágárì, ọmọ tó bí kì í ṣe ọmọ ọkọ, ọmọ àlè, nítorí pé kí ni? Ọmọ ẹrú ni, ó wá ṣe ọmọ ọ̀dọ̀ ni ó fi lóyún fọ̀gà. Paul ló sọ, ló lanu sọ. Meanwhile, ìlérí Ọlọ́run wà lórí ọmọ Ágárì náà tó jẹ́ Ishmaeli, torí pé bàbá ẹ̀ tó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, which is Father Abraham, ànábì Ibrahim, ó fi ti fún tẹ̀dọ̀, ó fi bẹ Elédùmarè pé lóòótọ́ onípẹ́ Isaac ní blessing yìí jẹ́ tiẹ̀, ṣùgbọ́n ọmọ mi Ishmaeli tó bí fún mi ń kọ́, àtọ̀ mi náà ní, sperm mi ní, ẹ̀jẹ̀ mi ní.
Ìyá ní sì ní kí n bá ìyá rẹ̀ sùn.
Kí ló máa ṣẹlẹ̀ sí? Ọlọ́run dẹ̀ sọ̀rọ̀. Mi ò fẹ́ kó dàbẹ̀ ni pé à ń sọ ẹ. Bàbá, ẹ bá mi wọnú Bíbélì, ẹ bá mi kà jáde.
Ọlọ́run sì fún Abrahamu pé, bí ó ṣe ti Sáráì aya rẹ ní ìwọ kì yóò pe orúkọ rẹ̀ ní Sáráì mọ́, bí kò sí Sárà ní orúkọ rẹ̀ yóò máa jẹ́. Èmi ó sì bù sí fún un, èmi ó sì bùn ọ́ ní ọmọkùnrin kan pẹ̀lú láti ọ̀dọ̀ rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni èmi ó sì bù sí fún un, òun ó sì ṣe ìyá ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè.
Èmi ó bù ọ́ ní ọmọkùnrin kan láti ọ̀dọ̀ rẹ̀ wá.
Ọ̀dọ̀ èmi ó bù sí fún ọ, èmi ó sì bùn ọ́ ní ọmọkùnrin kan pẹ̀lú láti ọ̀dọ̀ Ọ̀dọ̀ rẹ̀, ọ̀dọ̀ Sárà wá.
Ọ̀dọ̀ rẹ̀. Sarah, Ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni èmi ó sì bù sí fún ọ, òun ó sì ṣe ìyá ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, àwọn ọba ènìyàn tí ó ti ọ̀dọ̀ rẹ̀ wá. Nígbà náà ni Abrahamu dojúbolẹ̀, ó sì ń rẹ́rìn-ín, ó sì wí pé ó ní ọkàn rẹ̀ pé, a ó bímọ fún ẹni 100 ọdún, Sárà tí í ṣe ẹni 90 ọdún yóò á bímọ bí? Abrahamu sì wí fún Ọlọ́run pé, kí Ismaili kí ó wà láàyè níwájú rẹ̀.
Ṣe rí ibi tí issue ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run sì wí pé, Sára aya rẹ yóò bí ọmọkùnrin kan fún ọ nítòótọ́, ìwọ ó sì sọ orúkọ rẹ̀ ní Ísákì. Èmi ó fi ìdí májẹ̀mú mi múlẹ̀ pẹ̀lú rẹ̀ ní májẹ̀mú ayérayé àti pẹ̀lú irú ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀. Èmi sì ti gbọ́ àdúrà rẹ̀ fún Ismaili. Kíyèsí, èmi ó bù sí fún un, èmi ó sì mú un bí sí èmi Èmi ó mú bí sí.
Èmi yóò mú bí sí. Bẹ́ẹ̀ni.
Èmi ó sì sọ ọ́ di ọ̀pọ̀, di púpọ̀ gidigidi. Ìjòyè 12 ni òun ó bí, èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá.
Ṣe ti rí ọ̀rọ̀ yẹn báyẹn? Ṣe rí ibi tí ọ̀rọ̀ sí ń bọ̀? Ọlọ́run sọ fún Abrahamu, ànábì Ibrahamu, pé ọmọ ẹ o tó gbàdúrà fún, tó béèrè lọ́wọ́ ẹ̀, òun náà máa bímọ, òun náà á jẹ́yàn ńlá. Kódà ìjòyè 12. Ṣé wọn pé ìjòyè 12 yẹn ó padà wá fún Isaac nípasẹ̀ Jacob?
Jacobu, bẹ́ẹ̀ ni.
Ohun tẹ́ bá ń gbọ́ àgbààgbà 24, àgbààgbà 24, àgbààgbà 24, àwọn ọmọ Isaac 12
Jacobu.
Nípasẹ̀ Jacobu àti àwọn ọmọ Ishmaeli 12, àwọn ló ń control ayé.
Bẹ́ẹ̀ni, 24.
Tó dẹ̀ ń control lédè ọ̀run according to the Revelation and Genesis. Now, ibi tá a wá ń bá ọ̀rọ̀ lọ, ibẹ̀ gangan la dé yìí o. Ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń jà kiri àti ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ̀ ń jà, ẹ gbọ́dọ̀ mọ nǹkan kan pé a ò gbọ́dọ̀ bára wa jà. Ọlọ́run ṣèlérí wípé òun máa jẹ́ kí ọmọ Ishmael yẹn, ànábì Ismaila, kó di èèyàn. Now, bàbá, mo ṣàkíyèsí wípé Abrahamu yìí, òun gangan ní igi wọ́rọ́kọ́ tó dáná rú. Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀ o, ẹ̀yin èèyàn.
Mo ń bọ̀.
Abrahamu ni bàbá fún Ishmaeli tí ìyáálé fi bínú pé ọmọ ọ̀dọ̀ ò lè máa ráìdì mí lé ọkọ mi kó máa lọ, but ó ń gbé spam bàbá lọ, ó ń gbé ẹ̀jẹ̀ Abrahamu lọ. Òun ló di wàhálà lé nìyí o.
Ọlọ́run ló ní kí
Ọlọ́run ní kí ni?
Kò ṣe.
Ìyàwó ló sọ fún.
Ọlọ́run wa ní ọ̀dà nísìn sí nǹkan tí ìyàwó sọ. Kọ́mọdé wà lámọ̀ sílẹ̀ nulẹ̀ gbogbo ìgbà kí wọ́n lámọ̀ máa ṣẹlẹ̀ wà ní lọ́ọ́ fi sínú igbó Arabia.
Now, ibi tá à ń bọ̀rọ̀ lọ ni igbó Arabia tó lọ yẹn ní Islam ti bẹ̀rẹ̀, ìlérí ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ sí lára. But Abrahamu ò fìgbà kankan báwọn abọ̀rìṣà jà, ṣùgbọ́n ṣá kò tọrọ nǹkan lọ́wọ́ abọ̀rìṣà, ó gbàgbọ́ nínú Ọlọ́run. Òun ló bẹ̀rẹ̀ foundation. Ibi tí Noah ti ṣubú lẹ́yìn ìkún omi, ẹbọ tó yẹ kó rú, tó mu wáìnì, tó ṣe bálabàla, Abrahamu ò ṣe bálabàla, òun rí ẹbọ yẹn rú, ó rú sí Elédùmarè ọba àìrí. Nípasẹ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ ẹ̀ dín ńlá láyé. Inú igbó tó gbé ọmọ lọ, àwọn ọmọ ti tóbi nísìnyí, àwọn ọmọ ti tóbi. Kìrìsìtẹ́nì àti mùsùlùmí wọ́n wá bẹ̀rẹ̀ sí ó ti bẹ̀rẹ̀ sí ní jà báyìí nípasẹ̀ Abrahamu kan ṣo tó jẹ́ ọ̀rẹ́ Elédùmarè. Abrahamu kẹ̀dẹ̀rẹ́, ilé tó ti ń jáde bọ̀, àwọn yẹn náà ń bá Ọlọ́run rìnrìn àjò tiwọn lọ́nà ìṣẹ̀ṣe, traditional religion. Ọ̀nà wo lẹ́yìn rò wípé ó fi ṣe yanjú báyìí? Ẹ gbà kẹ́ báwo ènìyàn yín sọ̀rọ̀.
Ẹ ṣé, àdúpẹ́ o, ẹ̀yin olùgbọ́ wa, ẹ kú ìdúró tì wá, ọlọ́ba ní dúró tẹ̀yìn náà. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ó kẹ́ mọ̀mọ́ ni fún ọ̀gá wa kan tí wọ́n post lẹ́ẹ̀kan tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní olódodo lẹni yẹn. Mo rí pé olódodo lẹni yẹn, mo kí wọn gan, ẹ kú iṣẹ́ gan.
Ẹ jẹ́ ká play voice wọn. Ẹ kàn dímú, màá play voice yẹn fún yín. Ẹ kàn hold on bẹ́ẹ̀. Ẹ jẹ́ n play voice Ọ̀rọ̀ tí àáfàá yẹn sọ lágbára díẹ̀, ẹ jẹ́ play ẹ̀.
Wọ́n fẹ́ play voice ẹni yẹn fún wa.
Àpótí àrí Násárẹ́tì, àpótí àrí Násárẹ́tì, aláfẹ́ Ọlọ́run kó máa bá yín o. Ẹ̀jẹ̀ kojúmọ́. Ó yẹ kí n ti bá yín sọ̀rọ̀ láti bíi 3 days ago lórí àwọn schools tí ẹgbẹ́ rẹ̀ ti wá ṣe àwọn tí wá brief àwọn analysis concerning the languages. So very, very impressive. Nǹkan tá à ń pè ní mọ̀nà nìyẹn. Ẹ rí i pé Bible sọ nípa pé kéèyàn wá ìmọ̀, Kúránì náà sọ nípa kéèyàn wá ìmọ̀. Ẹ rí i pé ìmọ̀ yẹn náà lẹ ti wá ń tàn ìmọ̀lẹ̀ báyìí. Ẹ wá rí i pé lórí àwọn ìrìn àjò yẹn, ó máa mú unification wá.
Àmín o.
Ẹ pé àwọn kan sọ pé wọ́n ní Kúránì, èdè Lárúbáwá la máa sọ ní kẹyìn ayé. Àwọn kan sọ bẹ́ẹ̀. Tó bá máa rí bẹ́ẹ̀ àbí kò ní rí bẹ́ẹ̀, nínú àwọn research tẹ̀ ń ṣe, ẹ máa wò bẹ́ẹ̀. Àwọn tó bá ti máa padà rí bẹ́ẹ̀ náà, Ọlọ́run tó fún kálukú ní language ẹ̀, ó ti mọ bó ṣe fẹ́ ṣe ní rọrùn, not until.
Èdè Lárúbáwá yẹn, àáfàá, máa fẹ́ kẹ́ ṣiṣẹ́ lé lórí. That's number one. Number two, oníkálukú ló ní èdè abínibí tiẹ̀. Ọkàn, ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ tá a bá ń sọ̀rọ̀ ẹ̀sìn. It's not direct, but àwọn èèyàn ẹlòmíì, gbogbo èèyàn kan ló máa lálàá tó jẹ́ pé the same thing torí lójú àlá ló máa ṣẹlẹ̀ lójú ayé. Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀mí ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ná. Ẹ jọ, ẹ hold on, ẹ jẹ́ kí bàbá yẹn parí.
When you went to learn Arabic language, ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run, idioms ni. And I've told you nígbà kan náà pé ní ẹni tó lè gbọ́ Kúránì yìí náà lànà bí Muhammad, ẹni tó lè gbọ́ Bible yìí òun náà lànà bí òun náà ní Ànábì Isa, which is Jesus Christ, Mose, àwọn tí tọ́lọ́ ń fa àwọn nǹkan yẹn rán nìyẹn.
Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀, nígbà tí wọ́n bá ti lọ náà, oríṣiríṣi interpretation la máa rí tábà fi kún àyọ kúrò.
Àwọn aládìísì.
Àmọ́ Bíbélì náà máa sọ fún wa pé ọ̀rọ̀ kò gbọdọ̀ lọ ẹ, wọn gbọdọ̀ fi kún bẹ́ẹ̀ lọ, wọn gbọdọ̀ ṣe àyọkúrò ńbẹ̀.
Àwọn onítìrà.
Ó ti sọ pé àwọn kan tí ojú wa ò tó ló máa jẹ́ kí àyọkúrò àbí káfi kún kó wà ńbẹ̀. Àmọ́ àfikún náà gbọdọ̀ pọ̀ jù. Ẹ pé most of mùsùlùmí, wọn nígbàgbọ́ nínú Bible, nínú kíkọ Bible.
Bàbá yìí ń sọ àwọn ọ̀rọ̀ kan tí mo rí i pé ó yẹ ká fiyèsí. Wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ ká fiyèsí. Ẹ gbọ́ dáadáa.
Mùsùlùmí wọn nígbàgbọ́ nínú Bible, nínú kíkọ Bible, tí wọ́n gbàgbọ́ pé àdàparọ́ pọ̀ ńbẹ̀. Tí ẹ̀yin bá ní ká wá wò ó náà pé ẹ̀rí pé àwọn scholar ti kọ Bible before they discover the original manuscript tí wọ́n lè rí normal. Tí wọ́n bá rí pé ní Peter ó wà ní Saudi Arabia for about 15 days, Bible náà confirm ẹ̀. Nígbà tí Paul Apostle ń wá ìmọ̀ àwọn ẹni tí ìmọ̀ Jésù wà lọ, ẹ̀sẹ̀ mọ̀ pé ara disciples ni Peter wà. Oh, it was a very long story, bẹ́ẹ̀ tí mo ṣe sọ ẹ̀, tẹ́yìn náà bá tẹ́ bá go deeply.
Ohun tẹ́ ń sọ yé mi.
Fact náà nǹkan tí mo sọ.
Bọ̀ mi ò fẹ́ ká lọ bẹ̀rẹ̀ sìn.
So gbogbo wa, we are one. Ẹ̀sìn Musa, ẹ̀sìn Mose, ẹ̀sìn Isa, Mose, the same ẹ̀sìn ni pẹ̀lú ẹ̀sìn mùsùlùmí. Àmọ́ báwo la ṣe fẹ́ relate mọ́ra tó máa jẹ́ kan náà? Ibi táwọn ìṣòro tá a jọ ní wà nìyẹn.
Iṣẹ́ àwọn Greek.
Àwọn kan nígbàgbọ́ sí irọ́, àwọn kan nígbàgbọ́ sí irọ́.
Romans.
Ẹni mo tó sí àwọn kan sí ní láti Israel kọ́ ni tí wọ́n ń kírun bí a ṣe ń kírun, but method tí wọ́n fi ń kírun yàtọ̀, but they go up, they go down.
Tó da gbogbo ẹ̀rú nìyẹn. Àwọn yẹn ò fi ìnira sí.
So the truth will prevail one day. When you are making research, when you are continuing making research, tí ìbá ti relent, ó ní ìwọ Bíbélì ni wọ́n mọ òdodo, òdodo, òdodo sì fi ẹ́ láyà balẹ̀ àbí síwájú síbẹ̀.
Wọ́n mú òtítọ́, òtítọ́ yóò sọ ọ́ di òmìnira.
So òdodo ṣe pàtàkì. Òdodo ní gbogbo àjọ ń wá, torí akọ̀dé wọ́n kàn wá jù sí wa ni àti àwọn nǹkan míì tí ó important tí wọ́n fi kún un.
Bẹ́ẹ̀ ni.
So àwa la fẹ́ apply wisdom.
Wọ́n fẹ̀sìn tú, wọ́n fẹ̀sìn dálé ayé rú.
Wisdom sí nǹkan tá à ń ṣe lónìí. Without that, èèyàn kàn stagnize ni bí ẹja tó wà nínú well. So you are trying, torí gbogbo wọn tètè ń tún yẹn, I don't believe it. Yàrá pé àwọn kan, àwọn ìmáàmù yẹn nígbà Yorùbá Nation, ó ń sọ́ngbà náà pé ní tó bá ní òkúta, kí ló ń jẹ́ bẹ́ẹ̀, pé àwọn orúkọ àwọn èèyàn, orúkọ tó ń fún àwọn èèyàn pé èèyàn like Ajara, all those things, ẹ̀ náà wà méjì méjì. Ẹ wá jẹ́ kó yẹ pé not òkúta lásán. Òkúta yẹn ní í ṣe pẹ̀lú very strong word kan tí wọ́n ń lò fún Ọlọ́run, adjective Ọlọ́run ni atara ẹ̀ náà ti lọ́ọ́ fi ní ìmọ̀ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, wọ́n fi òkúta, òkúta ló pa Goliath. Tó bá sọ pé òkúta lèèyàn, ó nítumọ̀. Tó bá ní kọ́kọ́rọ́ lèèyàn, kò sẹ́ni tó ń wọlé láì rí kọ́kọ́rọ́. Ilẹ̀kùn kò lè ṣí láì rí kọ́kọ́rọ́. Kò sí nǹkan tó burú ń bẹ̀. Ọkàn wa tá a fi ń gba ohun gbogbo, òun ló ń dá wa lálẹ́. Bàbá mi dáadáa ni bàbá yẹn, bàbá imam, bàbá wa dáadáa ni wọ́n, bàbá wa dáadáa ni wọ́n. Mi ò fi takò wọ́n, but èmi fi ń sọ ni pé torí àwọn ẹlòmíì ti gba message yẹn sódì. Wọ́n ní kọ́kọ́rọ́ ni wá, àkàbà ni wá, àga ni wá, òkúta ni wá, gbogbo ẹ̀ ló nítumọ̀ lọ́dọ̀ wọn. Ọkàn tá a fi gbà á nì. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn Lárúbáwá wà tó jẹ́ pé wọn kì í ṣe alálùbáríkà èèyàn, but gbogbo wọn kọ́. Dẹ̀ta bá sọ pé Lárúbáwá, Lárúbáwá, Lárúbáwá yìí, ó ti pín sóríṣiríṣi, torí ọ̀pọ̀lọpọ̀ wọn, Hebrew ló pọ̀ jù láàrin wọn, according to research, tọ́pọ̀lọpọ̀ wa ò dẹ̀ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì gan mọ̀ wípé most of these so-called Sanhedrin, Pharisee, Sadducee, teachers of the law, most of them are Hebrews. But tó bá tásìkò, ẹ̀yin náà máa mọ̀. Ẹ jẹ́ kó parí ọ̀rọ̀ yìí náà.
So mo rí pé ìmọ́lẹ̀ yẹn tàn sí, and all what I'm doing to you, tí mo relate pẹ̀lú yìí, I'm doing it in essence pé being a human àti ẹni tó fẹ́ òtítọ́ àti òdodo. Yóò sọ pé kárí àwọn nǹkan míì tí ò da, kẹ́ má lè sọ̀rọ̀. When you are dealing with Muslim or whatever, any religion, you want to say your mind.
Òun gbọ́gbọ́n là ń sọ yìí wípé nǹkan tá àáfàá kan jáde tó ń sọ síta nípa ọ̀rọ̀ pé àwọn Kírísítẹ́nì abẹ́yìn náà gbọ́rọ̀ yẹn sá.
Nípa oúnjẹ àbí olóúnjẹ dé, oúnjẹ Christmas dé àbí?
Pé wọn gbọ́dọ̀, pé àwọn Mùsùlùmí ò gbọ́dọ̀ gbà, ìwà burúkú pátápátá ayé àtọ̀run ni.
Kò lè rí reference filẹ̀ rárá, kò lè rí verse filẹ̀ ní Quran 5 verse 4. Ó ní ẹ̀yin mùsùlùmí, ẹ jẹ oúnjẹ alùkìtà tó bá gbé wá, ẹ̀yin náà ẹ jẹ, ẹ fún wọn lóúnjẹ. Ó wà ń bẹ̀, Quran 5:4.
Nǹkan tó ń jẹ́ ìfẹ́ nìyẹn.
Verse nìyẹn tí mo filẹ̀. Òun ò lè rí verse kankan lè filẹ̀ ní Quran pé ká má jẹ oúnjẹ Christmas, kò lè rí kankan filẹ̀.
Ó kàn ń tojọ́ ẹ ti mọ̀ pé
Ọlọ́run tó ní kẹ́ jẹ́ oúnjẹ alùkìtà, ẹni oúnjẹ Christian, oúnjẹ àwọn Júù, ṣé kò mọ̀ pé bóyá ọ̀sẹ̀bọ náà àbí kò ṣẹbọ? Tó bá jẹ́ pé ọ̀sẹ̀bọ ni wọ́n ni, Ọlọ́run ní sọ ká jẹ oúnjẹ wọn, ṣùgbọ́n wọ́n yìí ṣe ọ̀sẹ̀bọ. Oníkálukú wa kàn ní àbùdé díẹ̀ díẹ̀ nínú ẹ̀sìn ni. So ó mọ̀ pé wọ́n yìí ṣe ọ̀sẹ̀bọ ló sì ní ká jẹ oúnjẹ wọn, káwọn náà jẹ oúnjẹ wa.
Ó wà ní Quran. Kò lè rí verse kankan mú wá pé ẹ mọ̀ jẹ́jẹ́ bá jẹ́ owó tiwọn náà, kò lè rí verse. Àdìsí ni ó mọ̀ mú wá, mọ́ tàṣábà bìkọ́ mi fà wà mí níhùn. Àdìsí ni ó mú wá. Àdìsí, ọ̀pọ̀lọpọ̀ àdìsí dẹ̀rẹ̀ tẹ́ bá lọ́wọ́ Quran 56:81, Ọlọ́run ní àfàbí asàdì àdìsí antumùdì inú tó bá ní dáhànà, wọ́n compromise ọ̀rọ̀ nìyẹn. Ọlọ́run ní èwo ní ọ̀rọ̀ owó lẹ́tún mú wá tẹ́ fi ń compromise àlè Quran? Wọ́n ń kọ gbogbo àdìsí tán mú wá pátá, compromise ni, ìdá ọ̀rọ̀ rú mọ́ wa lójú ni. Lóòótọ́ ẹ máa bá òdodo kọ̀ọ̀kan, bí kẹ́ bá òdodo kan, irọ́ 10 wọ́n máa Jìmọ́ nìyẹn.
Nínú gbogbo àwọn
àdìsí yẹn pátápátá, completely, mi ń sọ boldly, gbogbo àgbáyé ká ẹ gbọ́, àdìsí, gbogbo àdìsí pátápátá compromise word ni. Ṣùgbọ́n òdodo kọ̀ọ̀kan wà ń bẹ̀ àáká, ṣùgbọ́n ìwọ tó bá lódodo, ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà ń bẹ̀. Wọ́n ní àìsàn àfẹ́yàwó ọdún 6, ọmọ ọdún 6 wo ni irọ́ náà pamọ́ àmọ́ níbi àná bí gbogbo nǹkan táwọn bí ó ṣe ó wà nù Ezekiel chapter 40 to chapter 48 níjọba, bí ó ṣe pẹran ẹbọ, bí ó ṣe sí Kaaba, ó wà ń bẹ̀. Ezekiel chapter 40 to chapter 48. Gbogbo ìyàwó tí ó fẹ́, ọmọ tí ó fẹ́ tí wọ́n mú wá fọ́sọ́dọ̀ ọba, ó wà nù ìwé Psalm 45 tàbí Psalm 72, ẹ lọ kà 45 or 72, ẹ lọ kà ń bẹ̀ pé wọ́n mú ọmọge wá, ọmọ ìyàwó ọmọ ọba kan wá sọ́dọ̀ rẹ̀ tí ó fẹ́. Gbogbo ẹ̀ náà kì í sọ ọmọ ọdún 6 kan, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àdìsí tán kó wá.
Torí kò Ká sọ pé èèyàn Ọlọ́run fẹ́ ọmọ ọdún 6, Ó bọ́ ọmọ ọdún 6 Wọ́n dẹ̀ ń Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Compromise word. Compromise word. Boldly I'm saying to you, word. Ẹ lajú yín. Ah, compromise. Àwọn Assyria ni àwọn ló má dìsí wa. After 1,000 years ìjọba ànábì ni wọ́n ò dáyé rú. Ó dẹ̀ ti pé 1,000 kọjá. Ìjìrà 1445 la wà yìí, 1445 years ago back, 1,000 ìjọba òdodo ànábì ti pé kọjá. Wọ́n ní wọ́n sì Gog Magog sílẹ̀, ó wà ní Quran. Ẹ lọ Suratu Kahf 94 to 90, ẹ lọ kà ń bẹ̀.
Àwọn Gog Magog yẹn lẹ sọ lánàá.
Ní ìran tó ń jẹ́ Babylonia, Assyria, Farisi àti gbogbo àti Greek, Romans, Greek tó ń pè ní Arumia Greekia, tó máa ń fi wọn borílẹ̀-èdè jẹ́. Àwọn náà máa ń ṣèṣèlú káàkiri.
Ẹ káwọn èèyàn lè gbọ́ dáadáa yẹn òkúta afẹ́fẹ́ lẹ wà.
Bẹ́ẹ̀ sà.
Wọn ò lè lórí ọ̀fẹ́ àti máa bí yín direct tẹ́ ò bá gbọ́ dáadáa.
Bẹ́ẹ̀ sà.
Mo rí pé ohun yín fà sí iná yẹn bá ti ń bọ́lẹ̀.
Ká mi lára fáwọn èèyàn ní pé kẹ́ ẹ la ojú yín. Àwọn ní borílẹ̀-èdè jẹ́ pẹ̀lú òṣèlú àti ẹ̀sìn.
Ẹni wọ́n fi àwọn kan fi ìṣe tí wọ́n fi ń ba orílẹ̀-èdè yìí kì í jẹ́.
Bẹ́ẹ̀ ni wọ́n wọnú ẹ̀sìn lọ, wọ́n wá ń fi ìṣesí wọn ba ẹ̀sìn jẹ́. Wọ́n wọnú orílẹ̀-èdè lọ, wọ́n ń fi ìṣesí wọn ba òṣèlú jẹ́.
Wọ́n ń gbé àwọn òṣèlú lé àwọn ọba lórí.
Wọ́n gbélé wọn lọ́wọ́ ọba lórí. Ọba ló yẹ ká máa jẹ lórílẹ̀-èdè yìí, ọba náà jẹ́ Saudi Arabia. Ìjọba ànábì yẹn ti wá, ìjọba òdodo yẹn ti wá pé ní 1,000 years kọjá, 445 years ago back ní ẹ̀sìn ti dàrú. Kódà from Saudi Arabia, I'm saying boldly, wà ní ìwé ìfihàn 20.
Ẹ má ti jẹ́ ká lọ síbẹ̀ yẹn, ẹ má ti jẹ́ ká lọ síbẹ̀ yẹn.
Yes, sir.
Mo fẹ́ kẹ́ ẹ padà sórí message tẹ́ ẹ̀ ń mú bọ̀ fáwọn ènìyàn nípa ọ̀rọ̀ Abrahamu.
Yes sir.
Ẹ tẹ̀síwájú sá, ẹ gbà.
Now, ọ̀rọ̀ tá à ń sọ nípa ọ̀rọ̀ Abraham. Abraham ni bàbá gbàgbọ́. Ó bí ọmọ méjì. Ọmọ àkọ́kọ́ tó bí kọ́ lọ́mọ ìlérí, ṣùgbọ́n nígbà tá a ṣàdúrà fọmọ ìlérí, tá a fún ní ìlérí tán pé yóò di ìlú, yóò di igba, yóò di irú, yóò dọba, Abraham bí Ọlọ́run pé bó o ní Ismail náà. Ọlọ́run ṣàdúrà fún Ismail pé òun náà yóò di, yóò di igba, yóò di ìlú ńlá, yóò bí méjìlá. Àwọn méjèèjì yìí, àwa là ń sọ pé ìkan lẹ́rú, ìkan lọ́mọ òmìnira. Lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sọ pé ìkan lẹ́rú, ìkan lómìnira. Àwa là ń mọ́ mọ́ra sí ẹrú, àwọn mọ́ra sí òmìnira.
Àwa la máa sọ pé ọmọ ọ̀dọ̀ ni.
Ọmọdé lẹ́nìkan, ẹnìkan jẹ́ nìkan lọ. Lọ́dọ̀ Ọlọ́run, kankan náà jọ ni wá. Bó ṣe wá jẹ́ nìyẹn. Gbogbo ìjà táwọn obìnrin wọn bára wọn jà yẹn lójú tí lójú tọ́ kì í ṣẹlẹ̀.
Òun ló ti káàkiri ayé báyìí.
Kọ̀kọ̀ Ọlọ́run, ìwọ ọkùnrin ni kó o lọ gbádùn. Abraham dẹ̀ gbádùn. Ọlọ́run wá sọ pé mú ọmọ náà lọ, ìlérí padà ṣẹ lórí gbọ́n àwọn méjèèjì. Ó wá ṣe tán, àwa doníjà. Ẹ̀sìn Islam yìí náà ni, ṣùgbọ́n àwọn tó gbẹ̀sìn Islam sì tán ṣàlàyé ẹ̀ fún wa náà gbé sódì. Ẹ wá já máa kà fún yín sìn. Ẹ bá lọ Quran bẹ́ẹ̀ yẹn ó ṣe mọ òdodo. Mo bàbá yẹn tó sọ̀rọ̀ yẹn, mo fẹ́ràn yín gan o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìmọ́lẹ̀ ọlọ́mọ tàn sẹ́yìn náà. Quran 80 to Quran 8 verse 29, Ọlọ́run ní yá ayú alẹ́ sínú àmọ̀nù intatakula bàdà ìsẹ̀ àṣàtú wàlíbásímọ́là, yá ayú alẹ́ sínú àmọ̀nù intatakula yẹ̀jà ìlàkùn fùrùkọ́ ọ̀nà. Ọlọ́run ní ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lódodo, tẹ́ ẹ bá ti páyè mi, tẹ́ ẹ ń ṣòfin mi, màá máa fọ̀nà mi. Tẹ́ bá lọ wo John náà, ọ̀rọ̀ yìí náà, ìyẹn eré John 14:23, wọ́n bí Jésù sọ fún wọn pé bẹ́ẹ̀ bá ti gbà mí gbọ́, tẹ́ ń ṣe òfin mi, bàbá mi yóò fẹ́ràn yín. Èmi àti bàbá mi a ó wá máa bá yín gbé nínú ẹ̀mí, a máa kọ́ yín lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n a gbé ìwé fún àwọn àáfà kan máa kà fún wa. Ọlọ́run wá fi sọ́nù Quran pé yá ayọ́ alẹ́ sínú àmọ̀nù, Quran 4:59, yá ayọ́ alẹ́ sínú àmọ̀nù àti ulọ wá àti Rasul wà ulul amri minkum.
Fàyín tànà sáàtù fìṣẹ́yìn fàrúdù ìlàlẹ̀ wàrọ̀sùlì. Ọlọ́run ní yá ayọ̀ alẹ̀ sínú àmọ̀nú, ẹ tẹ̀lé mi, ẹ̀yin tẹ́ gbàgbé lódodo, ẹ tẹ̀lé mi Ọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́ tí mo rán sí yín, ẹ dẹ̀ tẹ̀lé àwọn aṣíwájú tí wọ́n ṣẹ́kù nígbà tí òjíṣẹ́ bá ti lọ. Ṣùgbọ́n àwọn aṣíwájú yẹn máa ń fọ́nbù o, wọ́n fọ́nbù láyé Ìsá o, wọ́n fọ́nbù gba Mọ̀ọ́mọ̀ náà o. Mọ̀ọ́mọ̀ gbóngunlé wọn lórí náà fi tẹríba fún o. Tí ò bá gbógunlé wọn lórí, ní tẹríba fún. Wọ́n máa ń fọ́nbù láwọn tá a gbéwèé lọ́wọ́ lọ́lọ́run fi ń fi ẹ̀yìn ní pé ìwọ tó bá ti gbàgbọ́, tó bá ti tẹ̀sí òfin Ọlọ́run, kí lòfin Ọlọ́run láàrin ara yín? Ẹ nífẹ̀ẹ́ ara yín, ẹ nífẹ̀ẹ́ ara yín, kódà kọ́mọ yín jẹ́ àbòrìṣà, kódà kó jẹ́ oníṣẹ̀ṣe, kódà kó jẹ́ Christian, kódà kó jẹ́ Muslim. Tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín lọ́kàn, tẹ́ ẹ̀ fojú ẹ̀sìn wọra yín, ẹ máa get ọ̀rọ̀ yẹn. Lèmi ṣe get ẹ̀ ní àfàsì yẹn. Àwọn tó tún wá kù pé àníṣe ẹ̀sìn yìí ò yí padà látòrí Musa. Ìyìn tí Nóà ṣe, tábúrámù wá ṣe, Ọlọ́run wá gbẹ̀sìkà lórí Abrahamu, kò sákọọ́lẹ̀ ńgbà náà. Nígbà tó wá dáyé Mósè, Ọlọ́run yá wá gun orí òkè Sinai Arabia. Orí òkè Sinai Arabia ni ẹ lọ kà á, kì í ṣe àwọn kan sọ pé Sinai Peninsula. Peninsula kọ́. Ẹ lọ wo, ẹ lọ ka ìtàn Elijah nígbà tí ó sá fún ọba Ahabu tó lọ sínú igbó. Inú igbó tó sọ aginjù tó sọ yẹ Miss Arabia. Àbá yẹn mo ń sọ fún yín, Arabia is Arab is not language. À ń sọ fún yín lẹ́ẹ̀kan, nígbà tí Jésù fẹ́ lọ, ló sọ fún àwọn Judea tó ń pè ní àwọn ọ̀ràn Júdà, torí pé àwọn náà ni ó gbẹ̀yìn ayé, tí ó mú oore wá, tí á ti yọ ẹni tí ó gbẹ̀yìn ayé, tí ó gbáyé là, tí ó jáde wá. Ó wá ní gbogbo ẹ̀yin tí ẹ gbà mí gbọ́ ní ìran Júdà o, ẹ máa lọ sí orí òkè Arabia. Ó wà nínú, mo sọ ní lẹ́yìn náà wípé Matthew, ó wà nínú Matthew 24:15. Ẹ lọ kà á, ẹ máa kà á fásì yẹn lọ, ẹ rí ń bẹ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní Jùdíà, tí n bá ti lọ, wàhálà yóò dé sí Ísírẹ́lì o, wọ́n kó wọn lẹ́rú o, wọ́n mọ̀ tẹ̀yìn jẹ́ o, ẹ kó lu, ẹ máa lọ sórí òkè Arabia. Orí òkè Arabia ló ní ká máa lọ nígbà tó ní ká máa lọ sí orí òkè, torí pé wọ́n ti kọ́ Arabia yẹn, wọ́n ti kọ́ orí òkè lẹ̀ ní àtàyè Ìsíkíẹ́lì. Ìsíkíẹ́lì ló lọ kọ́lẹ̀ lọ́nà fi hàn. Tẹ́ bá lọ ka Ìsíkíẹ́lì chapter 40 to chapter 48, gbogbo bó ṣe bí Ọlọ́run ṣe fi hàn, bí ó ṣe lọ, bí ó ṣe kọ́ òkè yẹn, bí ó ṣe kọ́ lórí òkè Olúwa ní Arabia lọ́nà fi hàn bẹ́ẹ̀. Kódà bí ànábì ó ṣe wá sílẹ̀kùn Kàábà, ó wà ń bẹ̀ pé pé tó bá ti ṣèṣì kan bẹ̀ kan ti bẹ̀ pa, tó bá ti bẹ̀ pa títí di ẹni ìgbà tí ọmọ aládé yóò fi dé. Ànábì náà wá ní fàásì tó wá dé Kàábà, tó gba kí tó sí Kàábà, gbogbo yẹn ló wà ń bẹ̀. So ó wà nù fáàsì ní nígbà tí wàá di ayé Solomon, nígbà tí wọ́n mú ìlànà bọ̀ látòrí Mósè wá tó gba òfin yẹn tán lórí òkè Sinai Arabia, wọ́n wá mú ìlànà yẹn bọ̀. Jóṣúà gbà lọ́wọ́ rẹ̀, ó gbé fáwọn ọmọ Ísírẹ́lì nígbà tán gba ìlú Ísírẹ́lì láwọn ìlú méje, àwọn Ifi, Hítì, àwọn Jẹ̀búsì tán gbà fáwọn ọmọ Ísírẹ́lì pé kán máa jẹ́ ìlú Ísírẹ́lì. Wọ́n fi ń bá wọn jà lẹ́nu, táwọn Gaza fi ń bá wọn jà, orí ilẹ̀ wọn ni. Ṣùgbọ́n alábòsí ni àwọn Gaza tán fi lé wọn kó káàkiri, tán fi gbé ọmọ Ísírẹ́lì bẹ́ẹ̀. Wọ́n wá ní gbogbo ìgbà náà mọ̀ dáwọn láàmú látàyè Gòláyátì náà dáwọn láàmú bọ̀, ṣùgbọ́n Ọlọ́run máa ń bá wọn ṣe wíìnì. So ńgbà tó wọ́n dẹ̀ wá gbà wá nígbà after many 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 years tó dorí Dáfídì, Dáfídì sọ fún Solomoni pé, "Ọmọ mi, òfin Mósè ni ó mọ̀ ṣe o." Tẹ́ bá lọ wo Second Chronicle 8 verse 13 to 16, tẹ́ bá lọ wo, ẹ bá Solomoni sọ bẹ́ẹ̀ wípé Ọlọ́run ti májẹ̀mú rẹ̀ látòrí Mósè wá, ká máa rúbọ ní àárọ̀ àti àṣálẹ́ àti gbogbo ìsìnjọ́sìn tán ní wákàtí 5, wákàtí 10 tán náà ànábì gbà wá. Ànábì kan ló lọ gba wákàtí 5 wá. Lóòótọ́ ni spirit ànábì lọ ọ̀run, ó lálàá ni, kì í ṣe pé bẹ́ẹ̀ gbé wọn ní gèdègbè wọn gbógèdè gbé yẹn lọ ọ̀run. Gbogbo ẹni tí wọ́n ní gbógèdè gbé lọ ọ̀run, àwọn Èlíjà tó ní gbé ọ̀run kọ́ náà gbé wọn lọ, orí òkè náà gbé wọn lọ, àjà ló gbé wọn lọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ni yín, ẹ lajú yín. Tọ́jà bá gbéyàn lọ, ó gbéyàn lọ bìkan nínú ayé ni, ẹ lè mọ̀ rí mọ́, ṣùgbọ́n bìkan ló gbé lọ, yóò lọ lífù ńbẹ̀ fúngbà díẹ̀, ó lè wà padà, ó lè mọ́ wà padà mọ́. Ìyẹn ni èyí jígbé. Ṣùgbọ́n ẹni tó bá lálàá, àlá ni ànábì ńlá. Tẹ́ bá lọ wo Quran 17 bí verse 60 or 61, 62, ẹ lọ wò ń bẹ̀. Ọlọ́run ní wà máa ń kánà rúyà. Ọlọ́run sọ nípa àlá, ipe àlá ló lá, ipe yóò dá wàhálà fáwọn èèyàn. Tẹ́ bá lọ wo àyà yẹn ń bẹ̀ pé yóò dá wàhálà fáwọn ọmọ, sọ pé body ló lọ, ẹ̀mí ló lọ, ẹ̀mí ló lọ lọ́run, ṣùgbọ́n kì í ṣe ìrun ló lọ gbà wá, ó lọ gba agbára tí ó fi darí ayé ni. Nítorí wà bẹ́ẹ̀ nìyẹn. Ó ti wà ní àkọsílẹ̀ níwèé Daniel. Tẹ́ bá lọ kàwé Daniel, ó wà ń bẹ́ẹ̀ pé a sì fẹ́ nìkan mi bí ọmọ ọ̀gá ọmọnìyàn, ó wá síwájú ẹni àgbà ọjọ́ ọ̀nì, wọ́n sì fi ògo ayé àtọ̀run fi lé lọ́wọ́, bí ó sì darí ayé àtọ̀run tí wọ́n máa sìn, bó ṣe ń sin Dáfídì gbé ayé, bó ṣe ń sin Solomoni gbé ayé rẹ̀. So ó wà nù Second Chronicle 8, chapter 8 verse 13 to 16. Ọlọ́run wá tún sọ nígbà tó dẹrí orí ànábì Ìsá Jésù ní Matthew 5 5 7 5, chapter 5 verse 17, ó ní ẹ má ṣe rò pé mo wá láti wá pọ̀ òfin Mósè rẹ̀ àtàwọn wòlíì, ìlànà gbogbo ìlànà yẹn àti ká sunrun ẹbọ pápátá, gbogbo ẹran ẹbọ tí wọ́n sun ọdún 4 tán ṣe lójú ní ọdún, ó wà. Òun ni àkọ́kọ́.
Àjọ̀dún àgọ́ tí àwọn ọmọ Ísírẹ́lì wà lábẹ́ tẹ́ǹtì wọn, táwọn ọmọ Ísírẹ́lì wà lábẹ́ tẹ́ǹtì wọn, tí wọ́n mọ̀ ṣe ọdún tí wọ́n mọ̀ parí ẹbọ fọ́jọ́ 8, tí wọ́n á parí ẹjọ́ kẹjọ ló di iléyá fún wa táwọn ṣe ní Mẹ́kà yìí. Àjọ̀dún àgọ́ náà ń pè fún gbogbo ẹni onígbàgbọ́ òdodo táwọn wá sí Ísírẹ́lì, táwọn wá sí gbogbo ẹni lákàkiri àgbáyé. Ísírẹ́lì ní Mẹ́kà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán, ní ájì tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán lọ ájì tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kí lẹ sọ?
Ísírẹ́lì ní ájì tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ bá lọ.
Ṣe lè proof ẹ̀ táwọn àfáà mi bá pè yín?
Ah, mo lè proof ẹ̀ mọ̀nàkàì.
Lọ́nà wo?
Ó wà ní Act of Apostle bí second one second. Wọ́n ní nígbà tó ní níjọ́ Pentecost, wọ́n ní gbogbo àwọn onígbàgbọ́ káàkiri àgbáyé, wọ́n sì ń wá fún pilgrimage. Ìgbà ẹ̀wọ̀n tí máa lọ sí Mẹ́kà ń gbà.
Lọ́jọ́ Pentecost.
Gbogbo àgbáyé ní mo lọ sí ájì níbẹ̀.
Àwọn tó kóra wọn jọ fún àgọ́ ń bẹ̀ ń jẹ́ lóòótọ́, wọ́n gbọ́ táwọn èèyàn ń fèdè fún.
Oríṣiríṣi àwọn èèyàn ló wá látàgbáyé káàkiri, ẹ̀ ń pè ní ájì. So ìgbà tó yá, Jésù dé tó fẹ́ lọ tán lónìí nísìnyí o, a ó gba ògo ìlú yìí, a ó gbé fún ìlú mìíràn tí ó mọ̀ ṣètò rẹ̀. Wọ́n dẹ̀ ti pariwo wilderness, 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 aginjù, aginjù látòrí Abraham wá lórí Àìsáyà. Wọ́n ti pariwo pé ibẹ̀ làá kó gbogbo ayé lọ padà. Ebó nìyẹn. So Jésù náà sì dé, ó ní 5:17 pé ẹ̀mẹ́sìn wọ̀ pé mo wá láti wá pọ̀ fún Mósè dé àtàwọn wòlíì o, kódà káyà àtọ̀run parẹ́, kò ní kú ńbẹ̀.
Káyé àti ọ̀run parẹ́, Òfin Mósè Àti iṣẹ́ àwọn Kò lè kú.
kò ní kú ńbẹ̀. náà mọ̀ sí lọ. ìlànà wòlíì lámọ̀ sí lọ. Kò lè kú ńbẹ̀.
Etí àwọn èèyàn máa ń di sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn tó ń ṣe fún wa ní ìgbà ayé Jésù yẹn, àwọn Farisí àtàwọn Sadusí, wọ́n ń kí òjòrò bọ̀, wọ́n ń kí àwọn nǹkan kan tí ò dáa bọ̀. Lóòótọ́ wọ́n ń sun ẹbọ yẹ.
Báwọn kan sì ṣe ń ṣe lé nìyí náà.
Bẹ́ẹ̀ ni, ẹ sáà gbogbo ẹran ẹbọ pátá Jésù jẹ, àjọ̀dún àgọ́ yẹ Jésù lọ.
Àjọ̀dún àgọ́ yẹn, kí la lè túmọ̀ ẹ̀ sí?
Ó ní ájì, ọdún ájì, ọdún iléyá, wọ́n sì ájì.
Àkàrà Passover tí wọ́n ń jẹ yẹn ń kọ́?
Passover ní ọdún káyókáyó táwọn ṣe tẹ́lẹ̀ ń gbàwẹ̀ ọdún ọjọ́ 2 pé ànábì ní ká máa gbàwẹ̀ kọ́ ní káyókáyó. Ọdún gidi ní Muharram 10, bó ṣe wà nínú ìwé Tẹsàmánì yẹn pé tó bá ti di oṣù kẹwàá, oṣù kínní, ọjọ́ 10, ó wà ń bẹ̀, ẹ lọ kà. Ó wà nínú ìwé Old Testament wípé Passover day, ẹ lọ kà ń bẹ̀, ó wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ní ìkórè tó ń pè ní Pentecost, 50 days after Passover ní máa ń ṣe, náà fi ń pè ní Pentecost ní Greek language. Pentecost òun ní ìkórè. Èmi o, nílùú wa Ìjẹ̀ṣà, nígbà tí mo wà lọ́dún 7 mẹ́jọ, àwọn NUD wọ́n ṣe ìkórè, a ṣe ìkórè rí pé tẹ̀sí pé wọ́n ṣe mọ́ sí, ó wà ní Islam, ó dẹ̀ wà bẹ́ẹ̀ ní NUD school, NUD jama ni wá nígbà yẹn.
NUD bí ti Islamic.
Islamic school, a ṣe ń bẹ̀ dáadáa ní kórè.
Ẹ̀yin náà ṣe Passover.
A ṣe ní kórè, a ṣe Kíní Pentecost a ṣe.
Àjọ ìrékọjá.
Ìyẹn ni pé wọ́n kó gbogbo nǹkan èso wá sọ́dọ̀ àwọn àfáà, wọ́n dẹ̀ ṣàdúrà, wọ́n á ṣe, wọ́n á kó èso wọn wá, wọ́n á dẹ̀ ṣàdúrà ńbẹ̀, wọ́n á dẹ̀ sun wọn bẹ̀, wọ́n á dẹ̀ àwọn èèyàn jẹ wọn mú ńbẹ̀. A ṣe náà, àwọn kan mọ̀ testify gan pé nǹkan ìlú olóòótọ́ ni. So ní ọ̀rọ̀ yìí náà, nígbà tí Jésù tún lọ tán, táwọn ọmọ ẹ̀ tún dé ní First John 4, ó testify sí. Ẹ bá ka ìwé First John, kì í ṣe John yìí rere o, First John, ó testify pé májẹ̀mú àti kọ́kọ́ ṣe náà là ń ṣe àti ìkó ń bẹ̀ dó àwọn Júù lé wọn bọ̀. Ibi tí wọ́n lọ ní Pentecost, ní Antioch yẹn, wọ́n lọ ń ṣe òfin tí Mósè gbé kalẹ̀ náà ni. Wọ́n ń ṣèyìn re Jésù náà fi ń lé wọn kó nínú ọ̀dọ̀ àwọn Júù gbà yẹn, wọ́n ń ṣe náà ni. Nígbà tó wá tún dínú Quran náà, Quran tó wá testify pé nínú Quran 18:55, Quran 18:55, ó ní wàmọ́mọ́ náà náà sà áńyú mìínú isi já àwọn ọmọ lè dá wàyẹ́ sàgìfì rọ́bà àwọn ilá àtàtì àwọn sùnà tó lágbàdá ayé àti àwọn àṣàbò kúbùlà. Ọlọ́run ní kí ló kọ̀ fáwọn èèyàn?
Ẹ jọ, nǹkan tẹ́ kéèsì yẹn tún ké.
Wàmọ́mọ́ náà náà sà áńyú mìínú bìláyì ilá tẹ́sàfìrú. Wàmọ́mọ́ náà náà sà áńyú mìínú ilá tẹ́sàfìrú. Ìmọ̀ràn ti bọ̀ àyà yẹn ní Quran 18:55 wà ń bẹ̀. Wàmọ́mọ́ náà náà sà áńyú mìínú isi já àwọn ọmọ lè dá, nígbà tí ojú ọ̀nà tí wàá mú bá wọn, ìsíjà àwọn ọmọlùdá wà ẹ́ sàgìfì rọ́bà àwọn ilá àtàtì àwọn sùnà tìlà àwàlínà àwòtàtì àsábùkúbùlà.
Kí ni ìtumọ̀ yẹn sà?
Ọlọ́run ní mi kọ̀ fún yín láti mọ́ ní kí ló kọ̀ fún yín láti mọ́ ṣe ojú ọ̀nà tó wá bá yín ẹ́n wípé ojú ọ̀nà àkọ́kọ́ yẹn náà ni mo mú wá fún yín, àbí kí n wá fìyà jẹ yín ni? Ojú ọ̀nà Mósè náà mo mú wá fún yín, àbí kí n àbí ìyàlẹ̀ fẹ́ kí n fi jẹ yín? Ẹ lọ kàẹ́rì English version, Yorùbá version ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó bá ń bracket nínú àkọsílẹ̀ English version, Yorùbá version, ó mọ̀ ń lọ́ọ̀sì yẹn o. Tó bá ní wọ́n kọ ọ̀rọ̀ bíi 10, tó bá bracket 10 yẹn, bíi mẹ́ta bíi mẹ́rin, ó máa ń lọ́ọ̀sì yẹn. Ṣùgbọ́n ẹ̀yin kẹ́ fi òdodo kà, tó bá ti lódodo kan, ẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀, ó wà ń bẹ̀ ẹ̀ Bẹ́ẹ̀ ni Quran 18:55.
Kọ́ má fi àbòsí ka Quran.
Tó bá dọ̀dọ̀ Quran 30:30 náà, Quran 30:30, ẹ̀ rí ń bẹ̀. Tọ́lọ̀ ń sọ ń bẹ̀ ni pé, tọ́lọ̀ ń sọ ń bẹ̀ nínú àrùkọ́ àyẹn pé Ọlọ́run ti fi ojú ọ̀nà ẹ̀ kalẹ̀ wípé fitirọ́tà láì lẹ̀sí kọ̀lá látẹ̀bílà kọ́líkì láì
Ṣé kí n bá yín bu omi?
Fákímù wàjìhákà lìdíni ànífà fitirọ́tà láì lẹ̀sí fàtọ́rọ̀ lọ́wọ́ àléyà.
Látẹ̀bìdìlàlẹ̀ kọ́líkì láàyè zálìkà dínú kọ̀yímù wàlákìnà àkísàrọ̀ náà sí làyà làmúnà kéwú lágbára wàláì tí bá ti pẹ́ Ọlọ́run ṣàánú wa kò yín rí ké, ṣùgbọ́n Ọlọ́run fún wa ṣe wàláì. Dábàá mo fẹ́ pè sákèsí pé Ọlọ́run fún wa ṣe ni mo Ọlọ́run jẹ́ kíkéwé yé mi díẹ̀, ṣùgbọ́n téèyàn bá ń ṣe program báyìí kí ni ẹ máa ń lágbára. Ìgbọ́n ẹ lọ wo Quran yẹn 30 30 ni mo ké fún yẹn pé
Àjọ̀nú ló wà nù kámẹ́rà, ó ṣòro fèsì.
Ọlọ́run sọ fún ànábì pé ojú ọ̀nà yìí ni mo fi lẹ̀ fitirọ́tà bá ní fitirọ́tà, ìyẹn ni pé ìlànà tọ́lọ̀ ń gbélé fún Abrahamu lọ́wọ́ náà pè ní fitirọ́tà tọ́lọ̀ ń dá ẹ̀dá mọ́ gbogbo èèyàn pátá láti máa ṣe.
Iṣẹ́ kékeré
Ọlọ́run látẹ̀bílà lè kálíkì láàyè àdámọ́ tí mo dá yín mọ̀ yìí kò lè yí padà láyé. Ọlọ́run ní kò lè yí padà, Ọlọ́run ní kò lè yí padà láéláé pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò ní mọ̀ ni.
Ó dà, ẹ ṣe kò jẹ́ bó ṣe jẹ́. Díẹ̀ lẹ gbọ́ nínú gbogbo àwọn ọ̀rọ̀ tí àáfàá wa ń sọ fún wa yìí. Omi kún àmú o. Ẹ rí i pé wọn ò fẹ́ dúró. Mo ní láti gba gbohùngbohùn lọ́wọ́ wọn láti lè jẹ́ kí àlàáfíà kó tún fẹ́ sí wọn lọ́kàn sí dáadáa ju ti tẹ́lẹ̀ lọ, torí pé kíní yẹn ń jó wọn lọ́kàn. So wọ́n ní pé àwọn máa ń wo program mi online, àwọn dẹ̀ rí wípé Ọlọ́run máa ń bá wọn sọ̀rọ̀ tí n bá ti ń ṣe program, àti pé most of the things tí mo máa ń ṣe, tí mò ń sọ, wípé àwọn rí pé òótọ́ wà ń bẹ̀, pé Ọlọ́run darí làwọn ṣe gbàdúrà sí pé Ọlọ́run ṣé kí n lọ pàdé ọkùnrin yìí láti lọ darapọ̀ pẹ̀lú ẹ̀, láti dìjọ́ máa ṣe papọ̀. Òun ni wọ́n fi wá. Àbí báwo ni ẹ ṣe sọ pé ẹ̀mí kọ sí yín náà?
Ah, kódà mo ti store nọ́mbà wọn báyìí, kèé sì ní kèé sànà, ó ti pẹ́ mo máa ń follow wọn, ṣùgbọ́n ó kàn di bí ìjẹ́ ìrìn àbíjà àrùn yẹn ni mo kàn ní pa ah, nǹkan kan sàlẹ̀ pẹ́ nìyí. Kódà nìkan mo kọ́ pè ìgbà tí mo kọ́ ní ẹ tó ríǹgì tí ò gbé, mo á ní kí n pè wọn, mo á pè wọn, ó sì lọ, wọn á ní kí n mọ̀ bọ̀ pé nǹkan tèmi náà sọ ó jọmọ́ ti wọn, mo á pàdé wọn ní.
Bó ṣe jẹ́ gangan nìyẹn. Ah, mo rí pé ẹnìkan sọ̀rọ̀ bíi Ajayi Olúwaṣẹ́gun, wọ́n ní, "I love this man." Then wọ́n tún wá sọ̀rọ̀ kan again o, wọ́n ní, "Prepare your page, sir." Ẹ ṣáà farabalẹ̀, ẹ farabalẹ̀. Ohun gbogbo ló ní àsìkò. Mo sọ fún yín pé irú nǹkan báyìí máa wáyé, ẹ ti rí. So Ọlọ́run ló sọ wípé ká come page tó máa prepare for now, òun náà lọ ti ń prepare tètè rí. Àbí ó dà pé kí n má sọ̀rọ̀ fún.
Àní bó ti jẹ́ nìyẹn. Àtẹ̀gùn mi rè é, transformer tèmi lélẹ̀, àjọmọ̀ ṣiṣẹ́ lọ ni. Èmi èyí yàyàn, wọn náà dẹ̀ yàyàn. Bó ti jẹ́ nìyẹn, máa bá wa lọ, bá àwọn sì máa gbádùn wa.
Ṣé ti gbọ́, Mr. Ajayi Olúṣẹ́gun, lórí ọ̀rọ̀ tẹ́ sọ wípé kí wọ́n prepare page wọn? Ṣe rí, igi kan ò lè dágbó ṣe. Nǹkan tó ń dalẹ̀ ayé rú gangan náà nìyẹn, because ẹ wo ìka tọ́lọ́run dá fún wa yìí, kò dọ́gba. Ẹlòmíì wà, ẹ̀bùn títí ẹ̀, ẹ̀gbẹ́ àlàáfíà ló gbà. Ó ní bó ṣe wà lẹ́gbẹ̀ẹ́ àlàáfíà yẹn, ó ní tó ń ṣe. Ẹlòmíì wà, ẹ̀bùn títí ẹ̀, ẹ̀gbẹ́ ọ̀tún ló wà. Bó ṣe wà ń bẹ̀ yẹn, ó ní tó ń ṣe, ó láwọn tí à ń lò ó fún. Ṣùgbọ́n tó bá ti yá, táwọn èèyàn bá ti pé ẹ̀bùn kan lélẹ̀, wọ́n ní kí ẹ̀yin náà lè ṣe é, ó yẹ jẹ́ ká lọ báyìí. Nínú adùn ọkàn wọn, nínú ayọ̀ ọkàn wọn ló fi sọ ọ́. Àwọn míì wà, wọ́n fẹ́ dàárín wọn rú. Àwọn míì wà, wọ́n fẹ́ ba, wọ́n ti rí ibi tí kinní yẹn máa já sí tó bá jọ wà, wọ́n fẹ́ fọ́ sí wẹ́wẹ́ kó má lè débẹ̀, kó má lè wúlò fẹ́nìkan kan mọ́ létà. Àwọn ẹlòmíì dẹ̀ wà, bọ́kàn wọn ṣe rí lọ́ ṣe ń sọ. So májẹ̀mú adúláwọ̀ tólúwa ní ká gbé kalẹ̀ torí irú àwọn wọ̀nyí ni láti lè bá ọ̀pọ̀lọpọ̀ ayé sọ̀rọ̀. A máa ń ṣe research gan, èmi àti wọn, láti ìgbà tó ti dé, for the past 5 days tí wọ́n ti dé, láti bẹ̀rẹ̀ research. Kí ló ṣẹlẹ̀ ń gbà báyìí? Kí ló ṣẹlẹ̀ ń bí báyìí nínú Quran? Mo gbọ́ báyìí, mo gbọ́ báyìí, kí lẹ̀yin rí sí? Àwọn náà ní nínú Bíbélì, àwọn gbọ́ báyìí, àwọn gbọ́ báyìí, kí lẹ̀yin rí sí? A bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn wọnú ìwé odù Ifá, torí pé tèmi ni pé kí n gbóhùn Olúwa.
Tí n bá ti gbọ́ pé nǹkan báyìí ló kàn, èmi ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀ nìyẹn. Ìgbà tọ́lọ́run bá a sọ̀rọ̀ pé kí ni o, Májẹ̀mú Adúláwọ̀ School of Knowledge and Light, pé a máa bẹ̀rẹ̀. Mo kàn jẹ́ ká hint yín díẹ̀ ni, mo kàn jẹ́ kọ́ hint yín díẹ̀ ni. Ìwé pọ̀ ńlẹ̀, ọ̀rọ̀ dẹ̀ kúnlẹ̀, ṣùgbọ́n àwọn tó bá fẹ́ mọ̀, wọ́n máa wá sínú group ní, wọ́n máa wá sínú WhatsApp group ní, WhatsApp group wa for knowledge. Kì í dẹ̀ ṣe ọ̀fẹ́ ní group yẹn, bá ju márùn-ún lọ ń bẹ̀, it's okay. Ọlọ́run á yàn kún wa, Ọlọ́run á sọ wá di ńlá. It's not free. Mo discover yìí pé most of the things tó bá ti wà so free kì í ní value. Àwọn èèyàn máa ń padà tẹ̀ mọ́lẹ̀ ni. Mo discover yìí pé àwọn èèyàn tó máa ń achieve ní àwọn ènìyàn tí wọ́n máa ń celebrate value. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tá a dẹ̀jọ wà nínú group yẹn, gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé, ẹ ní fowó jóná, ẹ ní mọ̀ bànújẹ́ ayé kankan. Lágbára Ọlọ́run, àwọn náà wà láàrin àwọn tí àjọ máa take àwọn course. Ó ti pẹ́ tí wọ́n ti ń follow mi, tí wọ́n dẹ̀ ti ń message, ṣùgbọ́n níjàrún màlẹ́kà yẹn tọ̀ mọ́ wá pé sọ fún ìránṣẹ́ yẹn kó máa bọ̀, ó wà láàrin àwọn tẹ́ fẹ́ jọ rìnrìn Májẹ̀mú Adúláwọ̀. So mo really appreciate the brother yẹn, Ajayi Olúwaṣẹ́gun. Wọ́n like yín, wọ́n ní he said he love what this man is doing.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rí mi lè.
So mo believe pé ẹ̀yin náà ti prepare fáwọn ọmọ Yorùbá.
Gan.
Kí lẹ lè sọ nípa àwọn ọmọ Yorùbá, nípa pé àwọn èèyàn sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn Yorùbá, kò sí ìmọ́lẹ̀ nípa ẹ̀sìn? Kí lẹ lè sọ? Ọ̀rọ̀ yẹn dùn àwọn ènìyàn.
Yorùbá rẹwà.
Kí lẹ lè sọ nípa ẹ̀?
Yorùbá rẹwà.
Gẹ́gẹ́ bí àfáà lẹ fi ń sọ̀rọ̀ yìí.
Yorùbá rẹwà. Tẹ́ bá lọ ka gbogbo ìwé Old Testament, bí ìmúra, tẹ́ bá lọ ka ìwé Àìsáyà, bí ìwé Àìsáyà verse chapter 6 yẹn, 7, 8 yẹn, ẹ bá ń bẹ̀. Ìmúra tó ní kán múra mẹ́ẹ̀, ẹ rí i pé ìmúra àwọn ìyá wa ni. Kán lo ìborùn, kán lo ìbòrí, kínní, kán wé gèlè, kán pa kájà aṣọ, kán rorò, gbogbo nǹkan báyìí wà ń bẹ́ẹ̀. Tẹ́ bá lọ wo ìmúra àwọn bàbá ìyá bàbá wa ni. Yorùbá rẹwà.
Yorùbá dùn.
Ó dùn.
Kò ṣeé tanù.
Ẹ̀sìn ló dé tó fẹ̀sìn ẹ̀sìn náà yí mọ́ wa lójú.
Ẹ̀sìn ló yí gbogbo ẹ̀.
Ẹ̀sìn ló yí wa lójú. Ẹ̀sìn ló wá lójú.
Àwọn kan tiẹ̀ ń sọ wípé àwọn ànábì wa, wọn ní nǹkan kan ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá, láì mọ̀ wípé ilẹ̀ Yorùbá gangan ni mo sọ.
Ẹ lọ kà wọ́n ní Jésù fẹ́ wọ ẹsẹ̀ fáwọn ọmọ ọsẹ rẹ̀, ó sì bọ́ agbádá rẹ̀ lẹ̀, ó sì ń wẹsẹ̀ fáwọn. Ta ní lọ agbádá? Ta ní lọ agbádá? Lọ kà ní John bíi John 13, John 14, ẹ lọ kà ń bẹ̀, John 13.
Wọ́n ní Jésù fẹ́ wọ ẹsẹ̀ fáwọn ọmọ
fáwọn ọmọ ọsẹ rẹ̀, olùsùn bọ́ agbádá rẹ̀ lẹ̀. Ta ní lọ agbádá?
Agbádá ọ̀gbọ̀.
Wọ́n gbá ojú yín.
Agbádá ńlá.
Áfíríkà, wọ́n gbá ojú yín. Ẹ mọ ìfìrí ìkìyà, wọ́n gbá ojú yín o.
Nínú gbogbo Bíbélì yẹn, kò wá sí nǹkan tó ń jẹ́. Mo ka gbogbo ẹ̀, mo go through ẹ̀, mi ò pàdé Áfíríkà bí kankan.
Ẹ ń bọ̀lẹ̀ ti fẹ́rẹ̀ Áfíríkà.
Àfàwọn orúkọ tó bá mú jáde nínú
Lẹ́yìn ìjọba Muhammadu náà sọ ní Áfíríkà pé ẹ̀yin tá a pa tì aláìgbọ́ràn, aláìnífẹ̀ẹ́ ara wọn, apá yín tì síbi kan ká mọ jẹ yín, àwa náà ń jẹ.
Ṣùgbọ́n ìmọ́lẹ̀ ti dé báyìí.
Ìmọ̀lẹ̀ ti dé fẹ́ni tó bá fẹ́ rí na.
Fún ẹni tó bá fẹ́ rí
Tó bá fẹ́ rí na, mọ̀ kú sí mọ́sáàsì, mọ̀ kú sí ṣọ́ọ̀ṣì, àní o mọ̀ lọ. Òdodo gangan lẹ̀sìn. Kìí ṣe mọ́sáàsì tó ń lọ jẹ́ kó mọ lówó, ṣọ́ọ̀ṣì kọ́ lójú mọ lówó, ilé ìdí kọ́ lójú mọ lówó. Ọlọ́run ti mọ ẹni tí ó lówó láàrin ẹran yín lọ́wọ́ ni nani kan mọ́lẹ̀ alọ́ ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn ni kádẹ̀ fún wọn lọ́wọ́ oúnjẹ níjọ́ mẹ́jọ. Àfa lèmi náà ó ẹ fún wa lówó oúnjẹ nílé ìsìn, torí pé irú àwa báyìí wọn lè gbà wá nílé ìsìn Ọlọ́run bí wọ́n sì gba Jésù jọ sí. Ṣùgbọ́n àfa ni wa nígbà tó bá di pé yóò dáa tán, Ọlọ́run lè sọ pé àwa náà láàjọ mọ́ sí nígbà náà. So bóyá jẹ́ nìyẹn, ẹ lajú.
Òṣùpá ní ǹbá tètè mọ̀, ǹbá tètè mọ̀.
Orí ni.
Ǹbá tètè mọ̀, ǹbá tètè mọ̀, àìtètè mọ̀ pórí ni ǹbá ti má ṣaàgùn o.
Ó tún wá sọ, ó ní Òṣùpá tún wá sọ, ó ní Genesis sáà ní ìbẹ̀rẹ̀ ayé, Exodus títí tó fi kan wé òwe, òwe lọ́lọ́run ń pa kò yẹ nìkan.
Àìtètè mọ̀ pórí ni ǹbá ti má ṣaàgùn.
Revelation ló ti sọ̀rọ̀ àṣírí, àṣírí tí mo wí yìí ó lójú àwọn tó yé, ó yé mi látòkè délẹ̀ ní Revelation bó ṣe lágbára tó yẹn, ó yé mi gan-an.
Àwọn tí ò
Wọ́n tó wá máa ń kọrin kan, wọ́n máa ń kọrin kan, ó wà ní ìwé Dáfídì ta kàtá ń sìn, ẹ lọ kà nígbà Dáfídì sọ̀rọ̀. Mo ti kọ́ mẹ́ pé sàlátù fàyíta máa ń kà ẹ lọ kà ń bẹ̀ pé májẹ̀mú tọ́lọ́run fi pamọ́ tí ó wàá gbé fún padà nígbẹ̀yìn ayé. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ̀ ní Second Samuel 23 verse 5. Ó sọ bẹ́ẹ̀, ó sọ ń bẹ̀, ẹ lọ kà Second Samuel 23 verse 5, torí pé òun lápadà wàá gbé fún padà tí ó padà wá sílé ayé. Ó dẹ̀ di Jésù, ó dẹ̀ di Muhammadu. Ẹ lè mọ̀ láyé, gbogbo ẹ̀ ló yé mi pápátá.
Òun la gbé fún tàbí a máa ń kà ní àwọn kìsẹ̀ máa kọ́ ní wá ní ẹ̀mí mímọ́ là ṣe pé iṣẹ́ ó dá ikó lọ padà. Kí ni kó lọ tó Mósè filẹ̀ tó ti parẹ́, táwọn Júù ti parẹ́, tó wá kó padà wá? Òun náà tó máa ń kọ́ nínú Islam wọn ní alámọ̀sọ́dọ̀ aláṣẹ ní mọ́mọdé lè fàátì mọ́ ògùnlé kọ̀ wàlẹ̀ káàtì ní mọ́sàbá kan tó mọ́ kan náà yẹn pé ànábì tó mú gbogbo nǹkan tó ti pamọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó wá ń padà wá, tó wá parí sí àwọn òjíṣẹ́ ìtọ́mọ nǹkan táwọn kìsẹ̀ mọ́ kọ́ ni a máa ń kà ní kéwù.
Wọ́n ní ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí.
Ẹ ti sí.
Èmi ti rí ọjọ́ ire, ẹ̀mí mímọ́ aláṣẹ ó dá ìkó lọ padà.
pé iṣẹ́ Ẹ ní olódàkó lọ padà. Gbogbo ẹ̀ lànà bí ṣe gbogbo nǹkan tó wá ṣe ló lọ ọlọ́ka Ezekiel chapter 40 to chapter 48, gbogbo bó ṣe pínlẹ̀ fún ọmọ Israẹli pátá. Àwọn Israẹli náà pè ní ìbádùn láì.
Ezekiel chapter 40.
Chapter 40.
Ẹ jẹ́ ká wo nǹkan tí
to chapter 48. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, chapter to chapter ní chapter 40 to chapter 48, iléeṣẹ́ ńlá ni.
Chapter 40.
40 to chapter 48, mọ̀ ká lọ láti bẹ̀rẹ̀, bí ó ṣe kọ́, bí ó ṣe ṣẹ̀sìn ń bẹ̀, bí ó ṣe tì pa, bí ó ṣe padà wá nígbà tí ọmọ aládé bá dé, tí ó ṣe wá sílẹ̀kùn fún wọn, tí ó ṣe pínlẹ̀ fún gbogbo ọmọ Ísírẹ́lì. Tó bá ní Ísírẹ́lì, èdè Hébérù àtijọ́ ni tó ń jẹ́ ìbádùn lọ́ọ̀ lédè tèdè òní. Àwọn iṣẹ́ ìdán bá wí lọ ka Quran chapter 1, chapter 21, 105. Ọlọ́run ní wàlà bàdà ẹsẹ̀ aṣáájú wàlẹ̀ bẹ́sẹ̀. Ọlọ́run ní wàlà kọ́dí kàtàkùnà fi sàbúrì bàdà zikiri ànàlẹ̀ àrídọ̀ yàrísọ́ ìbádìí àsọ̀lẹ̀ hùnà. Ọlọ́run ní a ti kọ́ sínú ìsàbúrà ipe nínú sàbúrà náà ó dẹ̀ bá ń bẹ̀ Psalm 37, ó wà ní verse 11, ó wà ní verse 22, ó wà ní verse 29, ó wà ní verse 9 lọ́rọ̀ yìí. Láti chapter 37 ló ti máa bá gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn o. Tó bá ti ó mọ̀ níbẹ̀ pé àwọn ẹni, àwọn olùtùnú Ọlọ́run, àwọn ẹni re ní ó padà jogún ilẹ̀ náà, kì í ṣe ilé ayé. Nínú Yorùbá wọ́n yìí sí ilé ayé. Nínú English, they will inherit the land náà sọ ń bẹ̀. The land means ilẹ̀ náà. Nígbà tó wá nínú Yorùbá bẹ̀, wọ́n ní ilé ayé. Irọ́, ilẹ̀ náà, torí pé ó nílẹ̀ tá a mọ̀ ń jogún fáwọn ẹni re, bá a ti jogún fún Joshua níjọ́ náà, so a jogún bẹ̀ náà ní wilderness fún àwọn ẹni re. So òun náà sọ ń bẹ̀ nínú Quran pé a ti kọ́ sílẹ̀ nínú sàbúrà o lẹ́yìn zikiri. Kí náà pé zikiri? Old Testament. Ó tún wà ní Old Testament náà. Tó bá lọ kọ́ Old Testament náà, ó bá nu Deuteronomy. Àmọ́ mú yẹn wá later. Ó wà ní Deuteronomy yìí tí kọ́lẹ̀ máa kọ́ àmọ́ yẹn wẹ́ta. Ó wà ní Deuteronomy chapter 1, ó rí bẹ́ẹ̀ mọ̀ ká lọ, ó rí bẹ́ẹ̀ pé ẹni tó bá ti di dáadáa nínú àwọn èèyàn Israẹli ní ó gbàdá jogún ilẹ̀ náà.
Kí lẹ lè sọ nípa
Israẹli means ẹni Ọlọ́run, ènìyàn Ọlọ́run ló di ìbádùláì, ẹni Ọlọ́run, ènìyàn Ọlọ́run. So àwọn ọmọ Israẹli padà, àwọn tó gbádùn nínú wọn lápadà ló jogún aginjù fún tẹ́jú pẹ̀lẹ́ Arabia ló fi jẹ́ pé Israẹli tó di òní sìn tàtijọ́, president náà ń jẹ́ bẹ́ẹ̀, àwọn òyìnbó ti gbàjọba, ṣùgbọ́n Israẹli tó di òní náà fi ń jọba ń bẹ̀, tó jẹ́ pé nǹkan tá a gbà fún wọn nìyẹn. Ìpadà wa Jésù ẹ̀wọ̀n mẹ́jọ máa sọ.
Ẹ má ti lọ sí gbogbo bẹ́ẹ̀.
Lágbára.
Torí aṣọ ni mú ló pọ̀ nù ayé. So ẹ kò jẹ́ bó ṣe jẹ́, Ọlọ́run á máa bá wa ṣe. Ẹ nípa ẹ̀yin tí ẹ ń pè, tí ẹ dẹ̀ ń bá mi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ omi ṣòro Nípa àwọn tí àwọn èèyàn wa tí wọ́n ń ṣàlàyé wípé àwọn ò rí period àwọn dáadáa mọ́, tí bàbá wa ọba olórìṣà tí wọ́n fi iṣẹ́ yẹn sílẹ̀.
Olówó ọjà.
So mo bá bàbá sọ̀rọ̀, bàbá dẹ̀ ti bá mi sọ̀rọ̀ wípé kí n bá yín sọ̀rọ̀. So láìpẹ́ láì jìnnà, màá gba bàbá náà lálejò, àá gbìyànjú láti gbé wọn wá. Ó yà mí lẹ́nu lórí iṣẹ́ yẹn gan. Àṣé èrò pọ̀ láàárín àwọn ìyá wa àtàwọn sister wa àtàwọn àbúrò wa tí period wọn ò ń ṣe ségesège. Kẹ́ lè mọ ibi tí wọ́n ti fi ìyà jẹ àwọn èèyàn wa dé pẹ̀lú ayé ọ̀làjú àti ṣọ́ọ̀kì àtayékáyé tọ́pọ̀lọpọ̀ bá rẹ̀ ń bẹ̀. Most of the things tá à ń jẹ yìí kò help matter. Most of the toilet gan tó wà ń gbòòrò kò help matter. Ìgbà tí ìyà bá ti jẹ ẹlòmíì títí títí tí kọjá kékeré, ok, ẹni tó ń gbé mansion sìn tó lọ kí ẹni tí ìyà ń jẹ tó wá fẹ́ toilet, ibi tó bá gbé fún ló máa lọ. Tó bá dẹ̀ rí gbígbé fún, ó lè jẹ́ pé inú igbó ló máa ní kó lọ lò. Tó bá wá dénú igbó, á sì dílẹ̀, oríṣiríṣi ló máa wọ bẹ̀. So we cannot preach the true gospel without helping the world. So ẹ̀yin tẹ́ ń béèrè pé omi ṣòro, omi ṣòro, omi ṣòro, kí ló ń jẹ́ omi ṣòro? Kò sí nǹkan méjì tó ń jẹ́ omi ṣòro bí ó ṣe pé kí ni o, alum blue ló ń jẹ́ omi ṣòro. Alum blue, kọ́ńblálà, original alum àti àìdán, òun lọ sọ wípé kẹ́ jó pọ̀, kẹ́ dẹ̀ máa fi lu ọtí láràárọ̀ ní díẹ̀díẹ̀, tó lọ sọ pé ó léwu. Powder wa náà dẹ̀ ṣì ń ṣiṣẹ́ Fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n ń la indigestion kọjá, àwọn èèyàn tó ń jẹun tó ń jẹ ò digest, ọkùnrin tó fẹ́ ṣe pẹ̀lú ìyàwó ẹ̀ tí ò lè ṣe dáadáa, àtobìnrin tó jẹ́ wípé ó discover wípé infection ọjọ́ tó ti pẹ́ kò kúrò lára òun. Àtọkọ àti ìyàwó ló dẹ̀ gbọ́dọ̀ treat ẹ̀, because tí ọkọ bá treat tiẹ̀, tí ìyàwó treat tiẹ̀, ọkọ máa padà kó lára ìyàwó. Tí ìyàwó bá treat tiẹ̀, tọkọ treat tiẹ̀, ìyàwó máa padà kó lára ọkọ. Nǹkan tó wà nílẹ̀ yìí, gbogbo ẹ̀ làwa kó pọ̀. Kò sí lọ́dọ̀ tiwa, kò sí nǹkan tó ń jẹ́ má jáwé má jágbó lọ́dọ̀ ti tèmi o. Gbogbo àfáà tí mo dẹ̀ bá rìn ni wọ́n sàbí kọjá bẹ́ ṣe lérò, but àwa ò gbé yẹn sójú. Ìyẹn kọ́ la gbé sójú, Ọlọ́run la gbé sójú, torí pé Ọlọ́run ló ń jẹ́ kí ewé àtegbò, òun ló ń jẹ́ kó jẹ́. Tọ́lọ́run ò bá sí ń bẹ̀, ó parí nìyẹn. So a gbọ́dọ̀ wá Ọlọ́run yẹn kàn ni mo ṣe máa ń sọ wípé ilé ẹ̀kọ́ tí Olúwa tọwọ́ wa gbé kalẹ̀ yìí, ohun tí a fẹ́ kó yé àwọn èèyàn ni pé how to be able to communicate with your God by yourself, not until you see any intermediary. Gbogbo àwọn ìṣẹ̀ṣe wa náà ló dáa náà níbi tó dáa sí, ṣùgbọ́n ṣá, intermediary sì ni wọ́n láàrin ìwà àtọlọ́hun ẹ̀. Ó lè wà ń balùwẹ̀ kí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, ṣé wàá ṣẹlẹ̀ ló máa wá òòṣà tó máa tó ìpele ni? O gbọ́dọ̀ lè sọ fún Elédùmarè pé, "Elédùmarè, nǹkan báyìí ni mo fẹ́." Ó lè wà lórí bẹ́ẹ̀dì ẹ lójú oorun, Ọlọ́run má jẹ́ ara ìdá, Ọlọ́run má jẹ́ arógun emergency. O gbọ́dọ̀ lè pàṣẹ gẹ́gẹ́ bí ọmọ àṣẹ, o gbọ́dọ̀ lè dé ipò àṣẹ. Ìyẹn gangan lèmi believe o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé mọ́tò mi ń kọ́, ilé mi ń kọ́, aṣọ ńláńlá ń kọ́, ìyẹn kọ́ ni first thing lọ́dọ̀ tèmi o. Bàbá, ọdún bíi ọjọ́ mélòó lẹ fi lé ìmọ̀ tẹ́lẹ̀ tẹ́ni? Ó tó ọjọ́ ìṣẹ́jú mélòó lẹ fi?
Ìṣẹ́jú kẹ̀, many years.
Ọ̀sẹ̀ mélòó ni?
Ọ̀sẹ̀ kẹ̀, many years.
Oṣù mélòó?
Láti kékeré mi, ọdún 7, ẹ lọ bèrè láwọn èèyàn mi, ọdún 7 ni mo ti lọ́run tí mo ti ń gbìyànjú kí ní bọ̀.
Lẹ ti ń wò pé báyé ṣe rí ìkọlù.
Ọdún 7 mo ti mọ̀wé ká English àti Quran àti English àti Yorùbá ní àlọ́ primary o, àbá lọ sí nursery o, primary school, primary tẹ́lẹ̀ pé ẹ fọwọ́ kan etí kó tó ni mo ti mọ̀wé kà náà 97, 1990 kìíní kan kìíní kan.
So ìjọ kankan lèèyàn máa ń ga tó máa ń kọ̀run. Phone number tẹ́ máa pè, studio number kan ṣo náà ni, studio number tá a fi síta yẹn náà ni. Mr. Adekunle Isi Akande, Isi yẹn sì Isa ló máa jẹ́ o, wọ́n customize àlàyé ọ̀làjì ló máa. Ọlọ́run aṣàánú wa. Nọ́mbà tẹ́ máa lò náà ni mo láti fi sílẹ̀ yẹn, 09159531211. WhatsApp message dẹ̀ ní kẹ́ ẹ send, voice note ní kẹ́ ẹ send. Ẹ rí báwọn daddy yẹn ṣe bá wa sọ̀rọ̀ tá rọ̀rọ̀ yẹn lò. Ìwọ tó bá ti mọ̀ pé ọkàn ẹ mọ́ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, àlàáfíà ìwọ àtàwọn èèyàn ẹ ló dẹ̀ ń wá, kì í ṣe wípé o fẹ́ jíṣẹ́ táwọn ará bí àwọn kan tó ní ká lọ price engine mọ́tò, ká lọ tó tún ya mọ́tò, wọ́n ya fọ́tò mọ́tò wa, tó ṣe gbogbo ẹ̀, a ò padà rí nǹkan kan. Ṣùgbọ́n mi ò tí ì ráàyè ni. Àwọn tí mo dẹ̀ ń gbọ́ most of the time ni wípé a mú olódodo yàgò fún ibi. Kò gbọ́ Ọlọ́run lọ́sẹ̀ kan láti gbé mọ́tò mi dìde padà, kò gbọ́ Ọlọ́run lọ́sẹ̀ kan, kò gbà lọ́sẹ̀ kan. But mi ò àwọn èèyàn burúkú, àwọn èèyàn òkùnkùn, àwọn aláìda ẹ̀dá tó dorí ayé kodò yìí, a ò mọ̀nà tó fẹ́ gbà, ta ló mọ̀ tó fẹ́ ṣe? So èèyàn ò gbọ́dọ̀ kánjú ju Ọlọ́run lọ. Ẹ jẹ́ ká máa bá Ọlọ́run rìn bó bá ṣe fẹ́, bó bá ṣe fẹ́ ni kó ṣe ṣe wá. Ṣe ni ká kàn máa bẹ̀ wípé kó má ṣe wá bí ò ṣe ń wá. Ok, wọ́n ní Ismail Isi, wọ́n ní Ismail ní Isi, wọ́n ní Ismail. Thank you, sir. So nọ́mbà tẹ́ máa pèsè, ẹ mú báyìí kẹ́kọ̀ọ́, 09159531211. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, kì í ṣe àáfàá.
Nọ́mbà yẹn pè.
Kí lẹ pé?
Èmi náà tún nọ́mbà yẹn pè fún wọn sẹ́, àbí?
09159531211. Studio number kan ṣo tí a ní nìyẹn tí a ń lò. Gbogbo ẹni tó bá wá sórí page wa, tó bá ní nǹkan kan ṣe, studio number tí wọ́n ń lò nìyẹn, studio number tẹ́ fi lè rí wa nìyẹn. So we are monitoring everything. We don't want to hear nígbàtí nígbàtí by anybody. We want to know what really transpire, how it began and how it goes. So kò jẹ́ bó ṣe jẹ́. Àgúnmu yẹn ṣì wà ńlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wípé Ẹ ṣe dáadáa. Jẹ̀díjẹ̀dí, akọ jẹ̀dí ti bà nǹkan jẹ́. Gbogbo ṣúgà, gbogbo iyọ̀, gbogbo nǹkan tá à ń kó jẹ yìí, ó ti bayé jẹ́. Cake, Coke, Fanta, Maltina, Maltego, ṣúgà ti bà nǹkan jẹ́. À ní kó má mú o, bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ti mú pọ̀ jù. There was a time tó jẹ́ pé nígbà tá a sì máa ń gba bíríbírí ọjọ́ 7, ọjọ́ 9, 14 days ṣeré, tó gbà tó wáyà, àwa yí sí white white yẹn, tá a bá bí yogurt, bí gàrí àti ṣúgà, bí ògì àti ṣúgà, bí ká mu Fanta alájà tá àjẹkù àjẹran, gbogbo kinní yẹn náà ló padà affect. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó fún wa ní solution. Solution tó fún wa yẹn, òun làá náà fẹ́ fi ran ayé lọ́wọ́. So ìwọ tó o bá ti ready, pé nọ́mbà yẹn. Powder wà ńlẹ̀, ọṣẹ arọ́bí wà ńlẹ̀. 2024 tá à ń wọ̀ lọ ìyá gbọ́dọ̀ ṣe rere. A dẹ̀ ti bẹ̀rẹ̀ àdúrà ọjọ́, a ti bẹ̀rẹ̀ ṣòru ọlọ́jọ́ 7. Èní ló bẹ̀rẹ̀. Preamble la fi wọlé lánàá yẹn. Èní ló bẹ̀rẹ̀. Wọ́n ń try láti bring the page wa down. Wọ́n sa gbogbo pa just to frustrate us, because we remain standing on the message of the light and message of the truth. Bó ṣe lè ń kẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run máa fà jù lọ hàn yín. Èpè ní ń pa olè o. Ahẹ́n. So gbogbo ẹni tó bá ti ń ṣiṣẹ́ burúkú, ẹ máa retí Psalm 35 àtàwọn tàbátì àdá tó jiná. Ahẹ́n. So ọjọ́ 7 là ń lọ. Ìwọ tó ti rò ẹ́ pin, má worry. Ìwọ kan ti rora ẹ́ pin, má worry. Èmi ti tẹ̀sí agbára àdúrà, mo ti wálẹ̀ rí. Agbára àdúrà gbé mi sókè. Agbára àdúrà gbé àwọn ènìyàn pàdé mi. Agbára àdúrà gbé mi pàdé àwọn ènìyàn tó nítumọ̀. Agbára àdúrà gbé mi wọ ibi tí bàbá mi ò lè wọ̀, ibi tí ìyá mi ò lè wọ̀. My father is a citizen of London. He is still alive and God bless him. He's 90 years now plus and he's still alive. He spent 50 years in London. Mo pẹ̀lú àwọn tó sọ fún bàbá mi pé, "Daddy, ẹ máa bọ̀ nílé, ó tó gẹ́ ọmọlẹ́fì retirement yín, wọ́n máa send ẹ̀ sí." So bọ̀ síbẹ̀síbẹ̀, àwọn ibì kan wà tá a bá fẹ́ wọbẹ̀, daddy mi ò ní lè tẹ̀lé mi. Daddy mi á ní, "Godwin, ṣé wà ìwọ lọ? Máa padà máa rí ẹ." Daddy mi á sá lọ ni. Ṣùgbọ́n agbára àdúrà gbé mi wọbẹ̀, ó gbé mi jáde. Bàbá mi mú mi dé ọ̀dọ̀ bàbá Babájídé níléṣà. Babájídé ní kí n sọ story mi, báwo lọ́lọ́run ṣe pè mí. Mò ń sọ, Babájídé kejì Babalọ́lá ni o. Mo dẹ̀ ń sọ story lọ́wọ́. Babájídé ní, "Mo gbóhùn o, báyìí lolúwa wí, ìránṣẹ́ mi ni eléyìí, kò lọ́gàá, kò lè dúró lábẹ́ èèyàn, ṣùgbọ́n ẹ lọ pé àwọn wòlíì jọ." Àwọn wòlíì ló ní school yẹn. School yẹn wà fún àwọn wòlíì àtàwọn evangelist níléṣà ní bíórì. Ẹ lọ gbàdúrà kólúwa kó fọhùn. Ẹ sà á parí àdúrà yẹn, wọ́n kó àwọn wòlíì jọ, wọ́n tó 21 pẹ̀lú bàbá Ọláníyì, rector nígbà yẹn lọ́hùn. À ń gbàdúrà lọ́wọ́, àrá dẹ̀ sán látojú window wà rìn wa. Àrá wọlé wá sí Iléṣà láàrin àwọn wòlíì. Ibi tá a parí àdúrà sí nìyẹn. Ìjọ kejì ló dá mi padà sílé.
Eléyìí lágbára jù wá lọ, lọ dá dúró.
Ẹ sà, ẹ jẹ́ ká bẹ Ọlọ́run, ẹ jẹ́ ká dìjọ gbàdúrà papọ̀ mà, ẹ jẹ́ ká dìjọ gbàdúrà papọ̀ sà. Oh my God! Àdúrà ó máa ń ṣí ilẹ̀kùn táyé títì. Ohun táyé sọ pé àwọn ti parí, ìwà ọ̀dájú, ìwà ìkà táyé sọ pé àwọn ti wù, àdúrà máa ń yí padà. Ṣùgbọ́n àdúrà kì í ṣe magic o. Ìwọ tó bá ń wá magic tó fẹ́, ẹlòmíà ní bó tiẹ̀ jẹ́ láàrin ọ̀sẹ̀ kan, kóhun kan tiẹ̀ rí kinní yẹn, kóhun dẹ̀ máa lọ lọ́sẹ̀ tó kù. Gbogbo àwọn tó máa sunkún torí tòun, àwọn tó máa ké lẹ́yìn tòun, àwọn tó máa lọ sí kóòtù lẹ́yìn tòun, kò kọ́ òun, kóhun ṣàtiẹ̀ kó. Àdúrà kì í ṣe bẹ́ẹ̀. Àdúrà máa pèpè ẹ, àdúrà máa jọ ẹ. Gbogbo àwọn èèyàn kéèyàn tí ò yẹ kẹjọ gùnkè, àdúrà máa pín yín níyà. Àwọn tó ti gbọ́kànlé pé yes, àwọn mẹ̀sáyà mi rèé, tó jẹ́ pé àwọn ló fẹ́ pa ẹ́, àdúrà máa pín yín níyà. Àdúrà máa mú gbogbo ìdíwọ́ ojú ọ̀nà kúò. Àdúrà máa mú ẹ kúò ní agbègbè ibi tó wà tí wọ́n rò pé wà láàrin àwọn ènìyàn, ṣùgbọ́n tó jẹ́ pé àárín ẹ̀gún àti òṣùṣù ayé, àárín àwọn aginjù ikú ló wà. Àdúrà máa kọ́kọ́ yí ẹ kúò mẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ní, "Ọlọ́run, mo fẹ́ ṣe rere, mo sì fẹ́ kẹ́mi mi gùn," the first thing ni pé ó ṣeé ṣe kó jẹ́ ìyàwó tó gbọ́kànlé lọ́lọ́run máa kọ́kọ́ pín yín níyà. Ó ṣeé ṣe kó jẹ́ ọkọ tó gbọ́kànlé lọ́lọ́run máa kọ́kọ́ pín yín níyà náà. Ó mú ẹ lọ síbi tó ga nìyẹn. Ṣùgbọ́n ẹlòmíà ní, "Kí la béèrè? Kí lọ́lọ́run ṣe?" Má máa bá Ọlọ́run jiyàn. He knows the best, but make sure you are not fooling yourself. Láti alẹ́ lọ́ọ́ máa bẹ̀rẹ̀ àdúrà ọjọ́ 7 mi. Ó máa lágbára gan, ó máa lágbára gan. Mo lè má lè pariwo torí pé agbègbè ibi tí mo wà ó ṣe díẹ̀. Mo lè má lè pariwo, ṣùgbọ́n àṣẹ eku asín kì í géni jẹ lẹ́ẹ̀mejì, ọ̀ká kì í buni ṣán lẹ́ẹ̀mejì. Ẹ gbọ́ dáadáa, májèlé a kì í jẹ́ lẹ́ẹ̀mẹ́ta. Àṣẹ Ọlọ́run ni.
Tí ọjọ́ bá ti yọ, ó máa ń kọrin ní. Tóòrùn bá ràn, á kan àtàrí. Ẹ gbọ́ dáadáa, tí òṣùpá bá lé téńté sálẹ̀ di ọ̀run, àyè máa ń gbà ni. Àdúrà ìta gbangba ni, ìta gbangba abẹ́ òṣùpá láti máa gbà. Wàá rí ìyanu. There will be no carry over. The evil that has been following you throughout this 2023 from January, it is time to bring it down. Dáfídì sọ̀rọ̀ kan, ànábì Dáúdà, ó ní, "Èmi mọ èyí ní ọkàn mi wípé ọjọ́ tí mo bá pariwo sí Olúwa, ọjọ́ náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìn dà." Mo fẹ́ ká mọ kinní kan, ẹ gbọ́ dáadáa. Òótọ́ ni wípé àwọn oníṣẹ̀ṣe kan wà, wọ́n ti bà nǹkan jẹ́. Báwọn Muslim kan ṣe ní àdìsí tí ò sínú Kùránù, bẹ́ẹ̀ náà làwọn oníṣẹ̀ṣe kan ní àwọn ìwé kan tí ò sínú ìwé odù, tí ò sínú Fá. Bẹ́ẹ̀ náà làwọn Kírísítẹ́nì ní àwọn ìwé kan tí ò sínú Bíbélì. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, gbogbo ibi ló ní ire nínú, gbogbo ire ló ní ibi nínú. Èyí tó bá jẹ́ ire ní ká mú, èyí tó bá jẹ́ ibi, ẹ jẹ́ ká jìnnà sí. Owó lọ́rọ̀ mi, ọ̀run á dì wá mọ́, ọ̀run á ràn wá lọ́wọ́. Gbogbo ohun tó ń ṣe tiwa, Ọlọ́run á ṣe láṣẹ pé aláàánú tó máa gbé ẹ lọ sípele tó kàn, àtẹ̀mí àtiwọ́ tó rámì àdúrà ṣe kọ́dún yìí tó jálẹ̀, ẹ máa pàdé wọn. Àwa ò fẹ́ mọ bọ́lọ́run ṣe fẹ́ ṣe, ṣùgbọ́n tá a mọ̀ ní wípé ayé wa máa dára ju tàtẹ̀yìnwá lọ. Gbogbo àwọn tó wá lókun bí tá a fẹ́ gbégbà, ọ̀run á pa wọ́n rẹ́ lójijì láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Méje méje méje, hallelujah, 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 osana, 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 iye, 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 ògo, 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 ògo ní fẹ́lẹ́dùmarè. Ire o, ó tún di àṣálẹ́ tọ́lọ́run bá fẹ́.